Astaghfirullah, la ilaha illallah, Muhammad Rasulullah, as-salatu wassalamu ala khairi khalqillah.
أستغفر الله، لا إله إلا الله، محمد رسول الله، الصلاة والسلام على خير خلق الله.
Ìyá tó lọlé,
لا إله إلا الله، محمد رسول الله، الصلاة والسلام.
ìyá Fátímà, ọlọ́mbà kẹ́ wọn, ọlá ayẹyẹ tọ́lọ́mbà ní òní bá wa wí tí ò dákẹ́.
أستغفر الله، لا إله إلا الله، محمد رسول الله، الصلاة والسلام على
Ọlọ́mbà kẹ́ bàbá wa Abdulkarimi, tọ́jú ọkọ̀ ìyá náà. Àwọn àṣàánú àwọn òkú Mùsùlùmí
أستغفر الله
àti Mùsùlùmí tí wọ́n lọ lé min ladun Habila ila yawmina hadha abaina wa ummahatina wa ajdadina.
Bàbá bàbá wa.
Bàbá ti ṣe òkè ṣe tàwọn tiẹ̀ máa mo bá sì dákẹ́ ọ̀rọ̀ rántí àwọn òkú wọn sí.
Má mi nàá ààrin nínú ọ̀sán kan fi dùhúrì nínú ọgbà wà lẹ́yìn ha àtòrú rẹ̀ ilá wà tó wí kọ́ máa bíjì máa ní. Àyàfi kẹ́rì wípé ní ẹyẹ àwọn tí ń bẹ nínú gbà wọn lápapọ̀. Kánú kọ́dìbù ní tábì máa jara ti fi ìhìrì kọ́dọ̀. Àìmọye gbà lọ́ba mi ti mú kádàrá rẹ̀ wá pẹ̀lú àwọn oríṣiríṣi nǹkan. Fi Karbala karbun wa bala'un, láyé ìbànújẹ́, láyé àdánwò. Àmọ́ tó ń ti bẹ́ẹ̀ náà wọ́n tún wá ẹ̀sùn bí nìzámì. Ẹ wàá sọ pé ah ntọ́ba mi bẹ̀ mí mo gbọ́dọ̀ jẹ. Tòun ti bẹ́ẹ̀ ẹ wá ń jí sí Ọlọ́run bó ti yẹ kẹ́ ẹ jẹ́. Màsídà àbúdá mùsùlùmí lẹ́kọ̀ọ́dọ̀ rí ẹ̀yẹ ẹ̀gbò pẹ̀lú gbogbo tọ́ba mi múlẹ̀ ẹgbàá mọ́ra torí bẹ́ẹ̀ ni bàbá mi ti ṣe ló ti ṣe bẹ́ẹ̀ fáwọn kan rí. Fi kulli hali tahtadi bí kí wá mi gbogbo àyè gbogbo òṣèṣì tọ́lọ́run ní kọ́ máa bá yín, Ọlọ́run ní kẹ́ ẹ máa mọ̀nà bẹ́ẹ̀. Kámútọ̀ rìbín mẹ́rin afẹ́ kà nínú ọmọ akẹ́wọ́ tó ti rà kó tó kó lé wọn. Adabutahu ẹ̀kọ́ wọn lẹ́kọ̀ọ́ tara, hazabutahu ẹ̀kọ́ wọn lẹ́kọ̀ọ́ tinú, akíwáyétahu ẹ̀sọ́dàkí, àṣẹ adútahu bínú gọ́mìn ẹ̀wá ní kọ́ máa tẹ̀lé rẹ̀ pẹ̀lú ètò Ọlọ́run. Máa àkúlù kí ni mo fẹ́ máa wí? Wọ́n kọ́ dé àdá káyìlá àhùnà tábà mi fúnra rẹ̀ tó sì fọ̀nà mọ̀ yín. Wọ́n tẹ̀ mí wọ̀ à ń ṣe àlòrí ìmáàmì. Bàbá tó bá ṣe Ádámù mọ́. Bàbá ti rí irú yìí àti màtó bàbá ṣe Ádámù là ń rí. Látàjàbú àwọn àbíyí ilé ànáhu. Ẹ̀yẹ ìyàrá má sẹ́mà pẹ̀lú àṣì wọn. Torí pé bàbá wa táwọn wí, mú yín ìbí lọ́la kífàlì ìsìlámì. Àwọn Ọlọ́run ní kí wọ́n máa yí ẹ̀ kí Ìsìlámù ọmọ tọwọ́ wọn yìí. Tọ́wọ́ wá rí bẹ́ẹ̀, àsìkò sọ̀láàtì lin-nabi wa ahlihi wa kadha sahabati kullihim bidawami.
Ẹgbẹ́ Ọlọ́run tóbi. Ẹ̀dàkùn ẹ̀dá gbọ́ Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Ó ń wù ẹ̀mí ẹni pé kí wọ́n ní àbá àtọ́sọ̀rọ̀ iye ọmọ mi ni. Ó wù ẹ́ bẹ́ẹ̀ kó pè mára rẹ̀. Nígbà tó sì mọ́mọlé lọlé kéwú bò ló sì wá bímọ tọ́jà àbá.
Allah.
Torí ìdí eléyìí, àfi ká mọ́mọ lọlé kéwú lọ́mọ fi jẹ́ àbá ní fi ń yàn ní fi ń yanjú. Tọ́ àkí àwọn àbá wa ọlọ́run bá a ṣàlékún àlùbáríkà fún yín.
Àmín.
Ànígbára wa lásìkò gbogbo alẹ́ tí ń gbẹ̀ǹgbẹ̀ ọ̀rọ̀. Ṣùgbọ́n ní níyàbàtàn gbogbo àwọn tí akí Àlùkùránì jáde ń bí tèmi náà jẹ́ ọ̀kan nínú wọn. Kí máìkì ó tó máa wá lọ́dọ̀ bàbá wa ní ahlan wa sahlan ya man ta'atuhu gunam wa qati'atuhu nasab. Ahlan wa sahlan ya sirrallah. Fa ahlan wa sahlan ya nurallah. Fa ahlan wa sahlan wa marhaban ya habiballah. Fa ahlan wa sahlan ya shaykhana wa mumidana wa murabbina. Ahlan wa sahlan wa marhaba bikum bi hudurikum ila hadhihi al-jalsati al-maymun. Kálọ́bà àgbàlá wa lásìkò àti kí àwọn bàbá wa, ṣùgbọ́n ní ìsìn gẹ́gẹ́ bí ìwọ̀ bó sì ṣe tọ́, àwọn bàbá wa gbéra láti Èkó, owó kọ́ ni wọ́n wá wá bí. Ìfẹ́ àwọn bàbá wa imam, àwọn ni wọ́n tẹ̀lé débi.
Ṣùgbọ́n àwọn bàbá wa ìmọ̀ náà ní afẹ́ ká kònà fún àwọn bàbá wa. Tọ́ afẹ́ kò wọ́n lọ́nà nítorí pé bàbá ọba ẹ̀ oníyẹ owó ilé ó ti sùn lọ gán ni.
إن شاء الله.
Ni wọ́n ń wọ ẹni tí ó wà jẹ́ number one níbi ìkònà, afẹ́ gba owó ìkònà.
ربنا ألفا راعينا وعافي ربنا أنت المعافي الأمراض والمضطرين معافينا يا دافع إدبا شيخ داودنا كل البليات والآهات آمين. أنت السلام وسلم عبدك الحلا ليرشدنا سعيمنا وتأمينا. ثبت برجلي يمنى ثم ثبت برجليه يمنى ثم آفية، ثبت برجليه يمنى ثم آفية بطول عمر وإحسان لمسلمين، بطول عمر وإحسان لمسلمين. الله يا قادر، الله يا شافي، الله يسلمنا، الله يعافينا. لقد جاءكم لإيلاف. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
اللهم افتح لنا كتابك وسنة نبيك ظاهرا وباطنا، وارزقنا العمل بهما بجاه ذاتك المقدسة. آمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
بسم الله يعلمني الرحمن يفهمني الرحيم يذكرني ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Gbogbo etí awí àbísáde Ọlọ́run nípa ẹni ẹ̀kọ́ ẹni ìgbé tọ́lọ̀ ń ṣe ní aláyànlé gbogbo wa tí máa dààmú gbogbo ẹ̀dá pátápátá. A dààmú ẹni nínú ọkàn, a tún wá dààmú ẹni nínú ara. Kódà títí bí ìbá sì pé Ọlọ́run ọba nígbà àwọn ànábì Ọlọ́run lẹ̀ ní dààmú àwọn náà. Tálílúwa rẹ̀ náà ni Ash-Shaytanu Rajim. Ọ̀pọ̀lọpọ̀ ní àyà mi ti wá nínú kéwú, àtàyà mi ti wá nínú Tòrétà, Lìnjílà, Zabura, Sufi Ibrahim, tó fi wá kan Qur'an. Tá a wá ti tààrí mọ́ lónìí, Sètáni ló kó bá gbogbo wọn. Ọlọ́run ló wá dá Qur'an dúró wípé ìwọ Sètáni ò ní rí ti Qur'an ṣe. Ọba tó wá dá Qur'an sí tí ò jẹ́ Sètáni orí tiẹ̀ gbé ṣe, ọlọ́mọ́sà dá gbogbo wa náà sí.
آمين.
Mo rò pé àwọn kan ní ìdí dídá sí mi.
آمين يا الله.
Fún wa Ọlọ́run ló tó kéde fún wa pé imma yanzaghannaka mina shaytani nazghun fasta'idh billah. Tí nǹkan kan bá fẹ́ kọlù ọlọ́kàn àbí làákàyè rẹ̀, tètè sáde mi Ọlọ́run o. Innahu sami'u du'a, sami'u alim. Ó kéde ọ̀rọ̀ Sètáni yìí púpọ̀ nínú Kùránì. Ibi tó sì bá sẹ́dé lára àwọn ẹlẹ́sìn kò mọ níwọ̀n. Iná ni wáàsí fi ń pọ̀ sí. Bí wáàsí tí wọ́n pọ̀ tó, bẹ́ẹ̀ ní pàlẹ́ ń pọ̀ sí. Bí wáàsí tí ń pọ̀ tó, bẹ́ẹ̀ ló máa ta ń pọ̀ sí. Èyí tó wá burú jù tó wá ní lágbo àwọn àfáà gẹ́gẹ́gẹ́, lágbo mùsùlùmí, lágbo àwọn tó gbọ́dọ̀ yé. Nítorí ibi tó gbọ́ sí ni pé sẹ́ tí ẹ ti gba àwọn èèyàn lọ́wọ́ mi, Ẹ jẹ́ wọ́n mutí mọ́, ẹ jẹ́ wọ́n jalè mọ́, ẹ jẹ́ wọ́n ṣàìdá mọ́. Ẹ̀yin gangan ni wàá níjẹ́ yìí náà gbádùn. Ẹ̀yin tẹ́ ń gbà àwọn lọ́wọ́ mi lẹ̀ ní gbádùn. Ìdí tí àwọn àfáà àwọn oníkéwú tá a fi múra dáadáa lórí ọ̀rọ̀ sìtáni èèyàn wá ní fúra mọ́. Ẹ jẹ́ tó ṣàwùsù lẹ́ẹ̀kan sí kọ́lá wọn gbà lọ́wọ́ rẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ẹlẹ́kùnrin jájọ panupọ̀ ká ládàá rẹ̀ lọ bá ìyá àti gbogbo àwọn òkú bàtà nílá kìíyàmà ntí bàbá wa imam, bàbá olùkódó, èyí tí wọ́n ń fẹ́ náà nù ní kásìkárò máa rọ̀jò níjọ́ tí ìyá sì wọlé títí láéláé, òun náà wọ́n fi ń pè èèyàn kọ̀ọ̀kan lójoojúmọ́. Káwa náà bá ṣe bẹ́ẹ̀, àfi wá ládàá lọ́dọ̀ Ọlọ́run ní a sì fi gba ládàá láyé. Àwọn òkú kan bẹ́ẹ̀ bí a bá débẹ̀ yóò sọ ibú bọ́ bá rìn ládùúgbò wà tẹ́ sí ibi Ọlọ́run àti ìpè àwọn màláíkà yóò sì máa dààmú Olúwa rẹ̀. Lọ́lọ́run fi kìlọ̀.
ولا تقم على قبره.
Wọ́n sì débi sàárè rẹ̀ o, wọ́n kì í gbabi sàárè ẹ̀ kọjá torí ojoojúmọ́ ni sàárè rẹ̀ ọmọ ooru fún ẹni kú. Nítorí bẹ́ẹ̀.
إنهم كفروا بالله.
Torí wọn gba tọ́lọ́run.
وماتوا وهم كافرون.
Wọ́n sì kú síbi kèfèrí ni ayé débi òkúrú àwọn èèyàn. Àwọn òkú kan wá ń bẹ bí ẹ bá débẹ̀ olú ẹlẹ́ẹ̀tún tààrẹ̀ sí ni. Àwọn ni la tahsabanna alladhina qutilu fi sabilillahi amwat.
بل أحياء عند ربهم يرزقون.
Alààyè ni wọ́n lọ́dọ̀ Ọlọ́run ni wọ́n wà àwọn òkú torí tí wọ́n ṣe láyé dáa. Wọ́n sì ṣe rílẹ̀, wọ́n sì bá Ọlọ́run dọ́gba, wọ́n gbọ́ Ọlọ́run yé, Ọlọ́run gbọ́ wọn yé. Radiyallahu anhum wa radu anhu.
فرحين بما آتاهم الله من فضله.
Wọ́n yọ́nú sí ní tọ́lọ́run ṣe, tó bá tún wá padà dọ́dọ̀ Ọlọ́run tán, Ọlọ́run máa dùn wọ́n nínú lọ́hùn. Ọlọ́run sábà fi yá wa náà sínú wọn.
ويستبشرون بالذين لم يلحقوا بهم من خلفهم.
Wọ́n tún máa wá ṣe àdúrà fún gbogbo àwọn tá a kù lẹ́yìn. Òkú tí ń ṣàdúrà fáláyè, òkú dáadáa nù. Òkú tó rójú ara rẹ̀ tó ráyè tó fọkàn balẹ̀ ní tí wọ́n fi ń ṣàdúrà fọ́mọ ìyá, bàbá ẹ̀, ọ̀rẹ́ ẹ̀, ẹbí ẹ̀, ará ẹ̀, nítòfin ilẹ̀ lẹ́yìn jẹ̀mọ́ rẹ̀, ẹni kọ́kàn rẹ̀ balẹ̀ nu. Gbogbo Ọlọ́run ti ya fọ́tò ẹ̀sìn Kùránì. Àwọn kan tẹ̀ kan ẹgbẹ́ ní ìpè ní wọ́n. Àwọn eléyìí nísìnyí ẹni ìkẹ́ni wọ́n. Tọ́lọ́wọ́n máa sí kíni yóò máa kẹ́ wọn táwọn náà tó máa ṣàdúrà yastabshiruna billadhina lam yalhaqu bihim min khalfihim.
من خلفهم
Wọ́n máa pé Allah.
خوف عليهم ولا هم يحزنون.
Wọ́n máa ṣàdúrà fún akẹ́ ẹ má bẹ̀rù, ẹ má páyà. Yastabshiruna bi ni'matin minallahi wa fadlin.
يستبشرون بنعمة من الله وفضل وأن الله لا يضيع أجر المحسنين.
Òkúta lọ́bẹ̀ kọ́lá bí wọn ò pè é tó yẹ kí wọ́n lọ́bẹ̀ nírú tìyá yìí. Àwọn tó gbáyé ṣe eré, wọ́n ṣiṣẹ́ eré, wọ́n ṣẹ̀ṣẹ̀ eré, wọ́n lọ́kọ eré, wọ́n tún wá bímọ eré, wọ́n wá lu ayé rẹ̀, wọ́n wá kúkú rẹ̀. Rú àwọn báàní bí wọn ò pè yẹn kọ́ lọ́bẹ̀, ọlọ́yẹn ju tara rẹ̀ ń bẹ̀. Torí àwọn tó bá péjọ síbẹ̀, yastabshiruna bi ni'matin minallahi wa fadlin. Àwọn náà máa dùn lọ́n pé lágbájá wá bí òkú mi, wọ́n wá bí àdúrà mi, mọ́jẹ̀ tiẹ̀ náà bàjẹ́ Ọlọ́run. Ọlọ́run náà wọ́n yọ̀ọ̀dá fún wọn ká máa tọrọ fún ẹni tí àti sàlàbí àti sùfí kò sẹ́ni tí ò ní tú wọn ti tú. Nǹkan bó ti rí nù àwọn òkú kan wọ́n lálàáfíà lọ́dọ̀ Ọlọ́run débi tí wọ́n tún lè máa tọrọ fún ẹni tó kù lẹ́yìn. Àwọn òkú kan wọn wá bẹ táwọn ṣépèlé. Tẹ́ ẹ bá ṣàdúrà fún Olúwa ṣàgbákò látara àdúrà tó ṣe fún wọn. Náà ni gbogbo àwọn àfáà jòkújòkú káfí wọn sọ́ra. Ẹnìkan kú àlọ́bẹ̀, ẹnìkan kú àlọ́bẹ̀. Ẹ ṣàdúrà fẹ́ lómi, wọ́n sì yóò sì kó bá oníwájú Ọlọ́run. Tọ́lọ̀ kìlọ̀ fún ànábì kan tó jọ gàbí la tusalli ala ahadin minhum mata abada wala taqum ala qabrihi.
أحد ولا تكن
Ntọ́lọ́run fi kìlọ̀ fún ànábì. Náà làbọ̀ fi sọ́ra tó bá ní ọwá sì kú kan. Kó bẹ́ẹ̀ dáadáa pé kí ló ṣe kú.
Mọ́tòrí owó tó gbà mẹ́ o, mọ́tòrí mọ́sà tó jẹ o, mọ́tòrí ike ọ jẹ mọ́sà tó tí òun wọn mọ́tàlì kìámà tó fi ní ní kankan lọ́dọ̀ Ọlọ́run mọ́. Irú ìta wá yìí, ibi tá a wá tá a gbà ládàá, tá a tún gbà ládàá, tá a tún rẹ́ kọ̀kọ́. Ìyẹnìkẹ́ni tó bá kẹ́kọ̀ọ́ bí lè ní ládàá yóò máa jẹ fún ìyá wa tó bẹ̀ jẹ́ adání wákà. Àwọn bàbá alúgbó wákà kalẹ̀, wọn ò sábì débẹ̀ nítorí kí làákà ilé mú dúró kí wọ́n bá gbàgbé mọ́. Wọ́n fi fi àsìkáàrù ṣe wákà. Astaghfirullah, la ilaha illallah, Muhammadu Rasulullah, as-salatu wassalamu ala khairi khalqillah.
أستغفر الله، لا إله إلا الله، محمد رسول الله، الصلاة والسلام على خير خلق الله.
Ìyá wa tó lọlé,
لا إله إلا الله، محمد رسول الله، الصلاة والسلام.
ìyá wa Fátímà, ọlọ́mbà kẹ́ wọn, ọlá iye ẹni tọ́lọ́ bá ní òní bá wa wí tí ò dákẹ́.
أستغفر الله، لا إله محمد رسول الله، الصلاة والسلام على
Ọlọ́mbà kẹ́ bàbá wa Abdulkarimi, tọ́jú ọkọ ìyá náà. Wọ́n wá ṣàánú àwọn òkú Mùsùlùmí àti Mùsùlùmá tí wọ́n lọ lé min ladun Habila ila yawmina hadha abaina wa ummahatina
أستغفر الله.
Ìyá wa,
wa ajdadina.
àwọn bàbá bàbá wa,
Bàbá ti ṣe ó ti ṣe tàwọn tiẹ̀ máa mú bá sì dákẹ́ ọ̀rọ̀ tí àwọn òkú rẹ̀ nìyẹn.
لا إله
Wa mashayikhina
gbogbo àwọn àfáà wa,
ولمن له حق علينا
ẹni tó lẹ́tọ̀ọ́ kan lórí wa,
من المسلمين والمسلمات
mùsùlùmí lọ́kùnrin lóbìnrin ni,
في مشارق الأرض ومغاربها
ibùyọ oòrùn àti ibùwọ̀ rẹ̀,
إنك أنت الغفور الرحيم.
Ọlọ́run ló ń foríjì ni ló tó kẹ́ ni,
يا غافر الذنوب، يا ساتر العيوب،
àpòwọ́ Ọlọ́run tó foríjì níbi ẹ̀ṣẹ̀, àpòwọ́ bàṣírí ẹni Ọlọ́run,
يا مفرج الكروب،
àpòwọ́ Ọlọ́run tí gbé ìbànújẹ́ kò fún ni,
يا راحم الأموات
ìwọ Ọlọ́run ló ń kẹ́ àwọn òkú,
ورحم الأحياء،
kódà àwọn àlàyé wọ́n lọ́nà ló ń kẹ́ wọn.
ارحم أمنا الحاجة فاطمة عبد الكريم olùkọ́dọ́ برحمتك يا أرحم الراحمين يا رب العالمين.
Wọ́n ṣàgbá akéyà wa Ọlọ́run. Alájà wa Fátímà Abdulkarimi Olùkọ́dó, kẹ́ má kú lọ́dọ̀ Ọlọ́run tó ń kẹ́ ni mọ́sàbá kẹ́ wọn Ọlọ́run.
قل هو الله.
Pé wọ́n Ọlọ́run jẹ̀mọ́ ẹ̀já ké.
Ọlọ́run ládẹ̀ bá gba òkú wa.
الله الرحمن الرحيم.
Àtẹnilẹ́ ní ṣàdúrà fún, àtẹnití ọ̀rẹ́ ní ṣàdúrà fún, àtẹnilẹ́ ní gbé sí nọ́mbà sílẹ̀, àtẹni tó kú ní odò, àtẹni kúkú náà, tó kúkú mọ́tò, tó kúkú ẹranko, àtẹnitọ́ rẹ̀ ní tọ́jú ẹ̀tọ́ rẹ̀ ní tọ́jú ọ̀nà bá a ṣe wọ́n bá jẹ́nà.
الله الصمد، ولم يلد ولم يكن له كفوا أحد. آمين.
Wọ́n wọlé àwọn akọ́sà náà wọn náà.
آمين.
La ilaha illallah.
آمين.
Ọkàn mi ní ká lọ pé wọ́n ní màmá wọn lò 90 years láyé, èyí tí wọ́n rí kànú torí kẹfà sí kẹ́nìkan tó kọ déètì wọ́n lè ń jọ náà, àmọ́ wọ́n fojú wò pé kò ní dín sí báyìí. Tábàkà sàmùsíyà máa yàtọ̀ sí ti kàmàríyà.
Kí àwọn bàbá sẹ́sùn máa wọlé.
Tábàkà ní sàmùsíyà yàtọ̀ sí ti kàmàríyà, èyí tí àwọn rí kànú. Ala kulli halin zada 70, zadat 70 ama وقضت 70 وقضت 90 عاما. Wọ́n lé ní 50, wọ́n lé ní 70. Ànábì sì ní khayru a'mari ummati ma bayna 60 wa 70. Èyí tó fi lóore jù nínú ẹ̀mí àwọn àlùmọ̀ mi láàárín 60 sí 70. Wọ́n gbé tóun náà lò 63 náà ni. Ànábì fi gbogbo ntí ó máa ṣẹlẹ̀ láyé fi gbé wò ni. Èyí ó lọ ayé ó gbádùn ẹ̀ tí ò ní sí kókó kẹ́kẹ́ mọ́ tí ó fi bọ́ pátá ayọ̀ báyìí ní Ọlọ́run sí ni. Ìdáni tọ́bájáde ajẹ́ ìyá yìí náà ti wà nínú amarat nínú àwọn tá a tọ́lọ̀ ní Kẹ́mi rẹ̀ ogun láyé. Ànábì ní ala unabbiukum bi khiyarikum yawm al-qiyamah.
قالوا
Ṣé kí n fún yín ní làbárì àwọn tí wọ́n máa jẹ́ ní ẹ̀sà ńjọ́ kìyàmà?
Tá a máa pẹ́ ní ẹ̀sà ni wọ́n lọ́dọ̀ Ọlọ́run, ǹjẹ́ fẹ́ gbọ́ àbẹ́ fẹ́ gbọ́?
قالوا بلى يا رسول الله.
Ànábì àwọn sàábẹ́ wá ní òjíṣẹ́ Ọlọ́run sọ fún wa fẹ́ gbọ́. Báyà náà lè wà ń bẹ̀. Ẹni tí wọ́n máa jẹ́ ní ẹ̀sà, ẹni àpọ́nlé, ẹni ọ̀wọ̀, ẹni iyì, ẹni máa wọlé máa rọra níjọ́ àlùkìyámà àwọn owó ní èè.
قال أطولكم أعمارا في الإسلام إذا سددوا.
Ànábì yẹn jú ẹ̀. Ẹni tí wọ́n máa jẹ́ ní ọ̀wọ̀ lọ́dọ̀ Ọlọ́run níjọ́ àlùkìyámà àti wá lóko mọ́ àmọ́ràn ara òun làwọn tẹ́mi rẹ̀ bá gùn jù nínú yín. Àmọ́ o fílẹ̀ ìsìláàmì ọkọ̀ kàyádà rẹ̀ bẹ̀rù náà. Nínú ẹ̀sìn ni o, àmẹ́jẹ́mi rẹ̀ gùn bí ògógóró àtòkùrọ̀, àmẹ́mi rẹ̀ gùn bí òṣèlú tí ọ̀dá kan mọ̀, ẹ̀mí rẹ̀ gùn bí àwọn owó kìí tí òsì náà bó ti gùn tó láyé olóyè sẹ̀sí bí ọ̀kìyàmà. Àmọ́ fílẹ̀ Islam, ní tí sì ń jẹ́ Islam, ẹ̀sìn mẹ́rin márùn-ún ká kírun ká gbààwẹ̀ ká lọ zàká ká lọ hajj ṣahadata la ilaha illallah wa anna Muhammadan Rasulullah. Wọ́n bá ti pé tó sì ní ìmánì tó ṣe ìsáà tó bá kú síbẹ̀ yóò gbádùn àlùkìyámà tó pẹ́ ó. Wọ́n tó wá fi kún pé idha sadadu. Yàtọ̀ fún fílì Islam tó kọ́kọ́ yẹ́ra rẹ̀ pẹ̀lú kaidul awwal. Al-kaidul awwal fil Islam jarru wa majrur. Kẹ́mi rẹ̀ ó gùn sínú ẹ̀sìn ni o. Tọ́ba tó wá gùn sínú ẹ̀sìn náà, ó tún wá kàyádà rẹ̀ lẹ́ẹ̀kejì. Idha sadadu. Tí wọ́n bá ṣe dáadáa. Sàdádà ṣe dáadáa náà ní jẹ́bẹ̀. Idha sadadu tó bá ṣe dáadáa. Nítorí jẹ́ pé àwọn àkàtún mẹ́nu Ìsìlámù náà tí wọ́n ò ṣe dáadáa. Tó jẹ́ ọba jẹ́bẹ̀ ni yóò ti dọ́rọ̀ tó lórí fil Islam. Kò tún ní bá a débi idha sadadu. Méjèèjì wá rí ká kíyèsí. Gbogbo aláàfẹ́ kú níwòyí. Àìkú ẹ̀kàn mi o, kí mo tí ì ṣe ń bẹ̀. Sọ́wọ́n wá ń ṣe Islam òde ní. Sọ́wọ́n sì ń ṣe dáadáa òde yìí. Kálukú náà, mo ń ṣe dáadáa náà, mo sá ń jẹun, mo ń wọṣọ. Bóò làwọn èèyàn ròyìn rẹ sí ládùúgbò rẹ, láwùjọ rẹ, nínú ẹbí ẹ, ní sùkúl rẹ, lọ́fíìsì ẹ, ní kọ́mpìnì ẹ, láwùjọ ẹgbẹ́, láwùjọ ìlú. Ó kọ̀ òun ni wọ́n sọ ẹ́, ẹni rí lọ jẹ́ ní abẹ́ni ibi. Táàfì mọ̀ bọ́yá ń bẹ nínú àwọn khiyar yawm al-qiyamah.
وقد قال ابن الجوزي إن آدم عليه السلام.
Bọ́ọ̀ ànábì ti wínú pé tẹ́mi bá gùn ọ́ dáa. Ànábì nílá yatamannayanna ahadukumul mauta. Ẹnìkan yóò gbọ́dọ̀ tọrọ kú o. Àwọn ọlọ́mi tá a bá dé iná wá tó báyìí, òṣì yìí pọ̀, àrùn yìí pọ̀, wàhálà yìí pọ̀, àkókò gbádùn ayé òun mẹ́yìn ọba máa lọ́kọ́ máa lọ. Ẹni bá tọrọ rú ẹ̀ kèfèrí níwájú Ọlọ́run, ọbẹ̀ da kọ́mpìnì Ọlọ́run rúnu.
إن كان محسنا.
Tẹ́mi rẹ̀ bá gùn, tó bá gbé dáadáa ló ń ṣe lọ iná fìlà lọ́pọ̀ ló fi rò pé ó ti di wòlíì, ó ti dẹni Ọlọ́run tó bí dáa yẹn dé iná àlìjẹ́nà là ń lọ, má tí ì kú, tóró òru ni kò tí ì wú bẹ́ẹ̀.
ويزداد إحسانا.
Tẹ́mi rẹ̀ bá gùn sí, ó tún lè ṣe dáadáa sí. Pẹ́pẹ́ àlìjẹ́nà tó wọ̀ tẹ́lẹ̀, àlìjẹ́nà àgọ́dẹ àwọn ẹni Ọlọ́run ni. Tó bá tún pẹ́, ó tún wá wọnú létọ̀ wọn. Tó bá tún pẹ́ láyé sí, ẹ̀ tún wá jọ jòkó níwájú Ọlọ́run jọ àlùkìyámà. Sí tìrẹ tún lágbára sí, tí àrẹ tún lágbára sí lọ́dọ̀ Ọlọ́run. Èwo ni kéèyàn máa tètè tọrọ kú? Bí ìgbà tí ẹ̀ dínà orí àlùjánnà mára rẹ̀ ni. Báyé bá korò, àlùkìyámà ní korò bẹ́ẹ̀ tó bá sí lọ́hùn. Lọ bá sí lọ́hùn táyé rẹ̀ bá korò, tó rí lé kọ́, tó ọ̀rá sọ̀rọ̀ ọ̀kọ́ pé kálùkìyámà má dáa fún ọ. Torí Jésù rí lé kọ́. Ìsá ò rí ìyàwó fẹ́. Ànábì Ìsá ọ̀rọ̀ ọmọ bí. Ànábì Ìsá ò rí kankan ayé ìrọ̀rùn kankan gbé. Ó wá lálùbáríkà débi pé àwọn àlùbáríkà rẹ̀ ṣe kí ni àfin tọrọ. Ẹni tí nǹkan rẹ̀ ọba tó tẹnì kejì kọ́ bá rò kó burú fún ọmọ látọ̀hún tò ní. Níṣẹ́ ni ọmọ sí náà ọba rẹ̀ lọ gbá. Òun jẹ́ ayé tiẹ̀ lọ́nu wọ́n bá jẹ́ àlùkìyámà lọ́la.
وإن كان مسيئا.
Bàbá rẹ̀ bá burú náà ló ń ṣe.
فيستتيب.
Nígbà àwọn gbogbo àtijọ́ yìí sì náà ìwọ̀n orí fílẹ̀.
Orí mọ́lẹ́ tó sọ pé Ọlọ́run dákun yọ sìnà lọ́rọ̀ ọ̀hún tí ń sì lè sí fún un. Ọtí òun orí fílẹ̀ mọ́ tó ń bá tètè kú báyà yà wọ́n mọ̀ níwọ̀n. Ní wọ́n ń torí pé kò fẹ́ jìyà kọjá kìámà ní wọ́n ń tọrọ kú. Ànábì ni wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́. Tó o bá tún pẹ́ sí i, túbà rẹ̀ rọrùn. Ìkíní tó mi ṣe sìnà ńgbà tí sẹ́rẹ̀ bá dúró. Ọ̀ọ́ni ní sìnà ṣe mọ́, ọlá pọ̀ pẹ́ láyé. Nígbà tí ọba sówó àmọ́tí mọ́ túláàsì, òsì á máa sẹlòmí ìdẹni Ọlọ́run, àrùn á máa sẹlòmí ìdẹni Ọlọ́run, ìgbà tó yípo á máa sẹlòmí ìdẹni Ọlọ́run. Nítorí pé Ọlọ́run fẹ́ ṣe kíni, wọ́n fẹ́ ṣàánú ẹ̀, kò jẹ́ ó kú sínú ọ̀rọ̀ tí ń fi ń sẹlọ́run, kò jẹ́ ó kú sínú àlàáfíà tí ń fi ń sẹlọ́run, kò jẹ́ ó kú sínú mímọ̀ tí ń fi ń sẹlọ́run. Ọwọ́ ajé pẹ́ láyé tó agbára wa lọlẹ̀, ọwọ́ adẹni Ọlọ́run bòyí. Ànábì ní àtẹni tí ń ṣe rere, àtẹni tí ń ṣe bí la yatamannayanna ahadukumul mauta. Ẹ má tọrọ kú mọ́ o, ẹ má sì pè fúnra yín mọ́. Ẹ̀kọ́ kan nìyẹn. Bẹ́ẹ̀ bá pẹ́ láyé ọ̀hún, àwọn kan wá pẹ́ láyé, kí ni jíyàn pẹ́ láyé? Asbabu tulul umr. Ẹ̀sìn a máa jíyàn pẹ́ láyé, ìwà ara jíyàn pẹ́ láyé, ọrẹ níta a máa jíyàn pẹ́ láyé, òdodo sísọ a máa jíyàn pẹ́ láyé, sísọ àlàáfíà lò gẹ́gẹ́ bí nature. Iṣẹ́ àwọn dókítà nìyẹn, wọn ní bìlífù pé nìkan ń ṣàṣeyọ, wọ́n mọ̀ pé ń bẹ o, àmọ́ wọn ní kọ́kọ́ tọ́jú àlàáfíà rẹ̀ ná. Ọlọ́run náà sì fẹ́ bẹ́ẹ̀, ànábì náà fẹ́ bẹ́ẹ̀. Nígbà tó kọ́ gbádùn òórùn sùn, wọ́n á lè jẹ ọwọ́ èkó tó sùn. Nígbà mo darí ibi iṣẹ́ mo rú mi tòsí mo lọ sùn. Wọ́n ló kó fìtínà báyìí nìkan ṣàṣeyọ alákàlà tó ńlá àyẹ̀wò èkó tó sùn. Bẹ́ẹ̀dì rẹ̀ dọ̀tí ni. Ọ̀fun rẹ̀ sinmi, odíjọ́ tó ti ṣàìsùn gbẹ̀yìn. Ó yẹ tó ti sọ wákàtí mẹ́rin fi ń sùn, wọn à ní tẹ̀lé ọlọ́bí àṣàṣì tó gbé sípírìtì àti síkírìtì ni. Nítorí jẹ́ ó kún màlúmọ́tò àmà màdíyà tó jẹ́ nǹkan tájọ farama ìfúramà làwọn dúró lélẹ́rí. Òun sì làkọ́kọ́. Ntí jẹ́ mi ogún ìmójútó láti àmẹ́mẹ́. Ntí jẹ́ mi ogún ìmọ̀gbé ọmọ làkejì sẹ́mi. Máa rántá rẹ̀ máa gbé lágbájá lówó, ó ti wá kọ́lé, àjọ kàwé, ó ti kọ́, ó ti ra mọ́tò, àjọ jáde sàádà ni, ó ti ṣe kíní kan. Èyí tí ọ̀pọ̀ ọ̀run rọrùn náà kó sí Ọlọ́run ló ṣe é. Hypertension àti hypotension ọ̀kọ̀ọ̀kan lọ méjì. Inú kẹ́jẹ̀ rí ó dínkù àbíkọ́ máa ṣe kíni, àbíkọ́ máa rú. Àsìbáàbò tó lọ lọ́mọ. Ntí ìfàtẹ́mi fi gùn ìmójútó àlàáfíà jẹ́ kan. Ìyá kan bẹ ní Kútọ́nù. Wọ́n gbé wọn lọ tẹlifíṣàn ni. Wọ́n ní ó lo 104 and 60 láyé. Ọwọ́ àdàbí ọmọge. Àwọn ọmọ tó wá bí wọn kò gun wọn sórí tẹlifíṣàn, wọ́n ti wá gbó eyín ti tán lẹ́nu ẹlòmíì náà ọmọ rẹ̀.
Allah.
Kọ́lá ọmọ ọmọ rẹ̀ ní ò ti gbó jù lọ. Wọ́n á bí ìyá pé kí ni òun fi ń sá, kí ni òun lò wọ̀ ìyá. Gbogbo ń tà ń gbé mi yìí káwọn tó bá jẹ́ dókítà ọmọ bínú o. Èyí bá wa lò. Wọ́n ní ọsàn wẹ́wẹ́ àtoyin ní ìyá tòun tó bí òun àti ìyá ìyá wọn ni wọ́n kò mọ́sẹ̀ ni wọ́n fi wẹ̀. Wọ́n kọ́ mú oyin àtọ̀sán wẹ́wẹ́, wọ́n mi ṣe pọ̀, wọ́n fi para láàárọ̀, wọ́n wá lọ gbọ̀n sí àbí wákàtí kan kó tó wá lọ wẹ̀. Àwọn bikini sì para, àwọn bikini kan kúnra wọn, kò sí tọ́ka wọn rẹ̀. Eyín ń bẹ lẹ́nu ẹ̀ tó pé eyín ọ̀hún sì ń ṣiṣẹ́.
Allah.
Sẹ́wọ̀n pé eyín lè pé tí ò ní ṣiṣẹ́ mọ́. Ojú rẹ̀ ríran gàdàgàdà kọ́lá kò lo ìgò. Kọ̀ wá pe àbúrò sẹ́gbọ́n, kọ̀ pe ẹ̀gbọ́n sábúrò. Wọ́n wá gbé wá sórí tẹlifíṣàn. Wọ́n wá ní bí ìyá ìyá àwọn ti ṣe nù, bóun náà ti ṣe nù. Ìyá kílẹ̀ àkílẹ̀ adúlé àmọ́ kì í bínú ọmọlàkejì. Wọ́n wá gbèrò nù pé lágbájá ti kọ́lé ní ìkọ́lé, wọ́n á lọ gbé sùn. Èyí náà wọ́n pa àlàáfíà rẹ̀ lára èyí. Ìyá lu 90, kí ló fa 90 là ń wádìí yìí o. Èmi ọ̀kọ́ làárọ̀ bóyá mo mọ̀ wọ́n jọ́ táwa kí wọ́n rí. Àmẹ́yìn tẹ́ mọ̀ wọ́n bóyá jọ ń tí àwọn ọmọ ṣe àbí kì í ṣe bẹ́ẹ̀. Gbogbo gbéborùn gbégélé gbéfìlà kò ní pẹ́ láyé, ọba pẹ́ láyé kò ní pẹ́ láfíà kalẹ̀. Tọ́lọ́ ń dábàá ló jẹ́ sáwọn èèyàn láà, wọ́n ń pa wọ́n lẹ́kún. Rìsọ́ọ̀tì ọmọ ajáde síbi àlàáfíà rẹ àti bìbí ẹsẹ̀ ayé àsìkí rẹ.
Asbáàbù tó lọ ọmọ.
وفترة الناس تزيد عشا بخمسة بنظرة وعبرة، بخمسة بنظرة وعبرة. تحسس تفكر.
Àdámà àwọn èèyàn tọ́lọ́ ń dámà wa 15 ni. Tọ́lọ́ ń dámà àwọn èèyàn tá lò láyé ní nature. Lọ́dọ̀ àwọn ní ilmu nafsi, àwọn ní biology. Àbí psychology ni jíjí náà gbogbo ẹ̀. Psychology, biology, ideology. Àwọn jíjí bíi méje báyìí. Wọ́n á ní kí ni àdámọ́tọ́lọ̀ ń dámọ́ 15 ni àkọ́kọ́.
تحسس.
Tàásùsùn ká máa ní feeling, ká máa fura mà. Ìfura lóògùn àgbà. Kọ́dà òògùn ọmọdé náà ní dọ́bà ńlá káyìí. Ǹjẹ́ atẹ́gùn tó fẹ́ sí mi yìí á kò fẹ́ báyìí lánàá. Ara mi sì ń ṣe sí i. Ẹni tí ó bá ní ìfura kò ní pẹ́ dákì á mọ́. Ìfura sì ní oògùn àgbà.
تفكر.
Tọ́lá wá fura tán pé tí mo jẹ báyìí tí mi ti jẹ náà mo jẹ ìwò láti wá rí. Ọwọ́ àròrí tọ̀ pé kí ló fà á o, kí ni ká sì tẹ̀lé o, kí ẹ ṣe pé kọ́ ọwọ́ ahúkọ́ lókìkí. Ó tún wúlẹ̀ kejì, ó tún wúlẹ̀ kẹta, tó hú jẹta, tó hú jẹrin, tó hú ọ̀ wá ṣe kankan sí. Ọdún wa ń lọ fòó. Ikọ́ tó hú ọ tí wọn náà hú òun náà o. Nǹkan kan ló bí ikọ́ òun kì í wá bẹ́ẹ̀ sẹ́lẹ̀. Ẹgbọ́n mo húkọ́ mẹ́ta kan léra wọn ní agbára o. Tí ò sí nǹkan kan o, àwọn àgbàlagbà gbà ikọ́. Nígbà tó wúkọ́ wọn ọkànlẹ̀ àbí ọ̀kanlẹ̀, ọkànkì àbí òkùnkì, wọ́n wà pé á nǹkan báyìí lọ́kàn tó ṣe sí. Ó wúkọ́ méje léra wọn tó hú rí ọ wá lọ sùn. O ti kọ lẹ́tà sí àìsàn àtàrẹ̀.
تعقل.
Táwọn afìlàkà ìpè kí lọ́kàn.
نطق كذا تدوهم تناقل، نطق كذا تدوهم تناقل.
Ọ̀rọ̀ sísọ a máa pa ní. Torí ọ̀rọ̀ sísọ lọ́dọ̀ àwọn tó lẹ́kọ̀ọ́ pẹ̀. Nígbà tí ẹ́ńjìnì mọ́tò ń ṣiṣẹ́ tí ò sinmi ni. Bí ẹ bá fẹ́ mọ iyì ọ̀rọ̀, bàbá sí Ádámù ló fi kọ́ àjọ kan ní tafsir. Wọ́n ní ẹ̀ ń gbádùn wa ni, ẹ̀ ń tẹ́ ń gbádùn ní kú lọ́n ti ẹ̀ mọ́ ni. Wọ́n lẹ́yìn méjì ẹ̀yà gbogbo ẹ̀yin tẹ́ wa mọ́lá sí ẹ̀kẹ́ ìsira yín. Gbogbo wa kẹ́ ìsira wa, wọ́n ní ká lè mọ́ra wa dáadáa. Ọyẹ nìkan sọ̀rọ̀ kẹ́nìkan ó dákẹ́. Ẹnìkan wá ń sọ̀rọ̀ náà tó kẹ́ ìsira, ẹnìkan dákẹ́. Ìgbà tó wá parí, bàbá ní ìwọ tó dákẹ́ tó sọ̀rọ̀ kí ló rí lára rẹ̀ nígbà tí lágbájá ń sọ̀rọ̀? Ọlọ́dàbẹ́ para àwọn ní sọ̀rọ̀, ara àwọn sì kìkìkì báyìí, ara àwọn mì báyìí. Bára ẹni tí ń sọ̀rọ̀ ti ń ṣiṣẹ́ nù. Bí ẹ bá parí abọ́ àmàlà kan àbí abọ́ ẹ̀bà kan tán, tí a bá fún lọ́gbọ̀n ṣẹ́jú àbí wákàtí kan kí n sọ̀rọ̀, yóò dàbí kó jẹ nǹkan kan nígbà tó bá ṣe tán.
تفاهم.
Torí pé ìtọ́ tí ń jáde ń gbogbo vitamin 9, vitamin C, vitamin B, vitamin A, gbogbo ẹ̀ ní jáde látara ọ̀rọ̀ mu. Ìyẹn kú lọ díẹ̀ díẹ̀, ìwọ́lọ̀ bá yìí ló kú. Làbá pé kámsù yóò gé ìwọ̀n wa kò sósè ń tàṣàrò. Balagu fil qawli hatta hadaru. Summa sallal mawtu minhum mikwala. Wa ghadat akwaluhum rahana taya.
كم شيوع وخصوص ثرثروا.
Mélòó mélòó ni àwọn àfáà mọ́sálásí onírútúbọ̀ oníwàásí tí wọ́n ṣe àròyé títí àtàwọn pásítọ̀ ṣọ́ọ̀ṣì.
بالغوا بالقول حتى ذروا.
Wọ́n sọ ọ̀rọ̀ títí wọ́n fi gbẹ pẹlẹbẹ, wọ́n fi rí tínrín. Ẹ̀rọ àbákà máa nígbà tí ẹ̀yà bí ẹ̀gbà tí wọ́n lè sọ̀rọ̀ mọ́, ọ̀rọ̀ wọn ìsọdà bẹ́ẹ̀. Ẹ̀rọ sí Adam, ọ̀rọ̀ wọn sọdà bẹ́ẹ̀. Ọ̀rọ̀ gbóni ni, ọ̀rọ̀ pani ni, ọ̀rọ̀ a máa dọ̀ràn.
ثم زال الموت منهم مكولا.
Ikú wa padà gba ọ̀rọ̀ lẹ́nu wọn ò lè sọ mọ́.
وغدت أقوالهم رهن الدنيا.
Gbogbo ọ̀rọ̀ tí wọ́n á sọ dàálẹ̀ ọ̀dà bẹ́ẹ̀ nípa àgbọ̀ orí wọ́n ti gbàgbé ẹ̀. Ọ̀rọ̀ ni wá ká tó máa sọ̀rọ̀, ọ̀rọ̀ ni wá ń gbà tá à ń sọ̀rọ̀, ọ̀rọ̀ látún dàgbà bá sọ̀rọ̀ tán, ọ̀rọ̀ látún dàgbà ọ̀rọ̀ ní pẹ̀lú mi. Torí ọ̀rọ̀ ní máa di ọ̀rọ̀. Ẹ bá ní kéèyàn wá sọ̀rọ̀ kó ní ẹ dákun yóò dà mí kọ́ sá tó bá mọ ìyọ̀ ọ̀rọ̀. Torí alikalamu àmì alikalamu asiru kama lam takul. Wa idha qultahu sara amiraka in sha'a qatalaka wa in sha'a talaqaka. Ọ̀rọ̀ ẹrú rẹ ni kò tó sọ. Tọ́ba ti sọ tán ò ti dẹrú ẹ̀.
Ntọ́ bá sì fún olówó ní fẹ́rù ẹ̀ sí, tọ́ bá wu ọ̀rọ̀ ó lè pa ọ́, ó sì wọ́n lè fi ọ́ lẹ̀. Wọ́n ní à ntọ́ sọ̀rọ̀ ń jẹnu ẹ̀ lọ, yóò jí ọ̀rọ̀ tó sọ. Lágbájá lọ sọ, yamutu al-fata min athratin bilisanihi wa laysa yamutu al-mar'u min athrati rijlihi. Ní yàrá kọsẹ̀ yóò ní padà ní tọ́ba fẹ́ kọ́kọ́ ńlọ kí á mọ̀ sọ̀rọ̀ sí i.
يموت نطق كلا تفاهم تناقل.
Kẹ̀tí bá dákẹ́ jẹ́ yọ pẹ̀lú ayé asbábù tó ní umri làwọn wákì. Qad aflaha as-sakitu as-samutu kalamuhu qad yu'addu qutu ma kullu nutqin lahu jawabu jawabu ma takra'u as-sukutu qad aflaha sakitu samutu
قد أفلح ساكت تموت.
kalamuhu qad yu'addu qutu.
كلامه قد يعد قوت.
ما كل ناطق له جواب.
ما كل ناطق له جواب.
جواب ما تكره سكوت.
جواب ما ذكره سكوت.
Àfáà ní asákìtù adákẹ́jẹ́ tí fọwọ́ lẹ́rán, asọ̀mọ́tù tí gbẹnu lọ́wọ́ kọjá fúláwà ti dà fún ọmọ lálàáfíà láyé àkókò yóò ti máa lọ sí inú, yóò sì lọ sí, yóò sì pẹ́ láyé. Kàlámùhù kọ́dí yóò àdókò tó ń mú ọ̀rọ̀ tí ó bá sọ góòlù níjọ́ tó bá sọ ní àrẹ̀mú mọ́ sọ̀rọ̀ kì í sọ̀rọ̀, àrẹ̀mú mọ́ sọ̀rọ̀, wọ́n akọ̀rọ̀ rẹ̀ kún ju oníwòrò òwúrò tó ń tẹnu bọ́ọ̀lù ẹ̀ kí àdúgbò lọ. Má kullu nutqin lahu jawabu, gbogbo ọ̀rọ̀ tí ẹ bá sọ kọ́lé yẹn fèsì. Jawabu ma takra òsùkú nítorí bá rí tí ó dùn mọ́ ìwọ sáà ti dákẹ́, ọ̀rọ̀ ló fèsì ààrẹ ẹjọ́ bá fẹ́ kú yìí. Ìmọ̀ ọ̀rọ̀ sọ ìṣe sùúrù lórí ọ̀rọ̀ ajé èèyàn pẹ́ láyé asbábù tó lù ọmọrin nùní. Lẹ́yìn náà kathratul jima'i, ìbáàjọ́kùnrin ìbáàjọ́bìnrin tí ń ṣe wátà yìí lójúmọ́, tí ń dábẹ́ ti kọjá lójúmọ́, tí ń rà kíbà tí ń sọ̀kalẹ̀, tí ń rà kíbà tí ń sọ̀kalẹ̀, tí ń rà kíbà tó bí ọ̀bá wọn lè yọ kan lọ́rùn. Ẹnìkan ò ní pé ó ṣe sùúrù tí ègbè jẹ wọ́n tẹ́lẹ̀ fún yóò lọ wò ṣe mọ́.
أكل الحلال قلة الجماع.
Nínú tí jẹ́ mi ló tó gùn láyé akilul halali. Kí ẹ máa jẹ aláàlí, wọ́n làbó kéré. Bí gàrí Ọlọ́run bá fọ pé mú, mo sì wá gbádùn ọmọ yẹn kiri. Ẹ bá ń jẹ sàláàdì nìkan ní Ọlọ́run falùbáríkà sí fún yín. Nítorí pèsè sàláàdì tó lè pẹ̀lú ẹ ọmọ. Àmọ́ gàrí tó lọ fún ọmọ àti búrẹ́dì gbígbẹ. Nígbà tó jẹ́ nílé rẹ nìkan ọmọ. Ọlọ́run sì ní ọmọ dákọ̀ hàn lára rẹ. Kì í sì kọlà lára yẹ pé búrẹ́dì lọ́sẹ̀ jẹ tán, gàrí ló mu tán, kí wàhálà rẹ, kí ni pọ́blẹ́mù rẹ? Ọwọ́ ẹnìkan jẹ ráìsì, ẹnìkan jẹ sẹ̀mó, ẹnìkan jẹ fùfú, ọwọ́ asunkún wálé ọ̀dẹ̀, eléyìí ibú asunkún wálé, wọ́n ní kí ni kọ́ ọlẹ́kùn ní wọ́n ń jẹ sàláàdì ń bẹ̀rù. Subhanallah. Náà.
وصدق والصبر على متناه، وصدق والصبر على متناه.
Nígbà wọn á jẹ́ èèyàn pẹ́ láyé gan ni sùúrù, kí èèyàn má kánjú. Nítorí wọn ṣe fún ọ lọ́dún márùn-ún òní, ọwọ́ ní kó tètè ṣe kíákíá. Ọlọ́run náà béèrè pé ata amrullahi fala tasta'jiluni. Ẹ̀yin ẹ̀dá mi, àṣẹ mi ń bọ̀, mo ti parí ẹ̀, la tasta'jiluni. Wọ́n pa ya abẹ̀rẹ̀ nítorí kìrá. Ẹ má kàn mí lójú. Ẹ sọ fún mi kí n tó dá yín sínú ìyá yín. Ẹ dictate fún mi kí n tó ṣe yín lọ́kùnrin, kí n tó ṣe kí ni pírọ́blẹ̀mù yín, ilé lọ́kàn, mọ́tò lọ́kàn, kí ni kan lọ́kàn, ọ̀hún ń sunkún, ọ̀hún banújẹ́. Lérí kádàrá tó lè ṣe nǹkan kan tí ò lè yí padà.
سبحانه وتعالى عما يشركون.
Títí jẹ́ mi ogun là ń wá ká. Bàbá ní kagbà fòlùwà nísìnyí ọ̀hún wádà. Bàbá fòlùwà nísìnyí. Kádàrá ọ̀sẹ̀ kọlá ìgbà kagbà fòlùwà nísìnyí.
Allah kágbà f'Olúwa ní sinmi, kágbà f'Olúwa ní sinmi, kádàrá ò ṣe kọ̀lá ìgbà kágbà f'Olúwa ní sinmi.
Gbogbo tó lọ́n bá Ṣe yóò ṣe ní àmọ́ al-akhsu bil asbabi. Wọ́n rọ̀ gbogbo àwọn Sálàfí àtàlákìdá àti sufi al-akhadhu bil asbabi. Al-akhsu bil asbabi mí rẹ̀ ni pé mọ́jòkó tẹ́tẹ́rẹ jàre kádàrá pẹ̀lú kó ṣiṣẹ́. Omi wọ́n gbé sínú dúrọ́ọ̀mù, wọ́n pọn mi wálé fún ọ, ọwọ́ wà ní dúrọ́ọ̀mù, ọwọ́ ló gbẹngbẹ, ọwọ́ àjòkó lérí bẹ́ẹ̀dì, ọwọ́ yẹn wò, omi sì wà ní dúrọ́ọ̀mù, kọ́ọ̀pù dé ìbò wà mẹ́ pé Ọlọ́run Ọlọ́run ṣe ń fún gbẹngbẹ mi báyìí torí pọ̀ ọ̀fẹ́ ti dìbò mi torí pé ìrẹ́ dàrú. Ọlọ́run somi tó mu ẹnu kí wò ó dìde kọ́ ọ̀kan kú báyìí. Bẹ́ẹ̀ ni wíwọ́wọ́, bẹ́ẹ̀ ni wíwá kéwú, bẹ́ẹ̀ ni wíwáyé, bẹ́ẹ̀ ni wíwá. Ó tún wá ní májẹ̀mú o. Al-akhsu bil asbabi fúnra ara Ọlọ́run ló pe Mariam ìyá Jésù wípé òhúzí ilayki bijiz'i nakhlati tusakiti alayki rutaban janiyya wahuzí ilayki bijiz'i nakhlati tatasakata alayki rutaban janiyya.
وأعطي إليك بجذع النخلة.
Jísì.
بجذع النخلة.
Júsíù ìpín méjì nù, àmọ́ jísì jísì bí kẹsìrì jíìmù, tọ́ba ní júsì bí dọ́mẹ̀lì jíìmù, ó jẹ́ half half nù júsì, àmọ́ jísì tọ́ba wọn sálẹ̀ ó jẹ́ sí pé gbòǹgbòǹgì.
وأعطي إليك بجذع النخلة تساكت تتساقط.
Tùsákìtì alayki.
تساكت عليك رطبا جنيا. تتساقط عليك رطبا جنيا.
Òkú sí Mọ́ríàmà tọ́lọ̀ ń fún lóyún tí ìsepọ̀ bá sùn ta ní kí jìbìrì lọ fátẹ́gùn sí la tí ọ̀rọ̀ lọ́kọ, ó sì lóyún láì lọ́kọ. Sọ́lọ́n tó ṣe yíhun ṣé kò lè pé ọmọ bímọ láì lo kankan? Ọwọ́ adébì kan ọwọ́ lára ní òun ọmọ wa mú un ní wọ́n ń gbìn, ní wọ́n ń yí, ní wọ́n ń fẹ́, wọ́n ń kara. Ọlọ́wọ́ ni a òsì ilé kíbi jí sí iná àlà àkẹ́kù igi kan, igi dàbídù kan nù òsì gbọ́n mí mí báyìí mí mọ́ríàmù mí mí tọ́ba ti mí tó sáàkìtì àlẹ́ ìrúta bàjẹ́ níyà yóò hù nísì, yóò sẹ̀sọ́ nísì, yóò sì máa yóò máa ọmọ kan jẹ ọmọ jẹ bẹ ó yòó. Ẹ dákun, ẹ tún wo nǹkan falsafa sáyẹ́nsì tó wà mẹ́rin ni pé má jòkó tẹ́tẹ́rẹ́ báyà tí ní Ọlọ́run tó ní kó ṣiṣẹ́. Nígbà tá a ní aboyún tó máa migi yóò di iṣẹ́ ní aboyún iṣẹ́ kọ́ iṣẹ́ wọn wá láǹfààní mẹ́ta sẹ́wọ̀n tó sí ìfẹ́ wọn láǹfààní mẹ́ta. Àǹfààní àkọ́kọ́ ni pé àwọn tó bá jẹ́ dókítọ̀ wọ́n ní kí aboyún máa rìn lọ́kọ́ mọ́ mi bọ̀ ẹ wá tásìkò tí ó dìlífà exercise. Àwọn òbí kí ló fà á tó lọ tún ní kẹ́ni tó lóyún tí ó sì fẹ́ oyún yìí, ìwọ ló fún ní ọ̀nà lọ́nà tó gbà yìí o, kí ló tó òjò bí rọrùn kọ́mọ̀ nira nítorí wọn ní lára ni wọ́n pé á bí n bá máa ní mẹ́tò kọ́bílá ha bẹ́ẹ̀.
يا ليتني مت قبل هذا.
وكنت نسيا منسيا وكنت نسيا.
منسيا. يا ليتني مت قبل هذا وكنت نسيا منسيا وكنت نسيا منسيا.
Bàbá wa nasiya ní Fatia ọlọ oṣù wọn kẹsọ̀ nasiya nisiya. Irú oyún ọmọ ní oyún ẹ̀sìn tí lọ́kọ tó wà pé wọ́n ní mo lọ ṣe sí náà. Irú ìnira oyún wa mú mi ẹ̀sìn mọ̀bí tí mo àkọ́ tó wá já kọ́ bí àkọ́ ní oyún. Ìyá ọmọ wọn máa bí wọn máa bì wọn máa tọ̀ wọ́n fẹ́ lè máa tọ̀ ara. Kò ní máa tí ń ṣe wọn. Bí ní fọ nínú ara ń ro ní gbogbo ẹ̀ sí. Lọ́wọ́ ní ìwọ lọ́hùn. Báyìí ti kú kó tó kàn báyìí. Kí wọ́n ti gbàgbé mi. Ọlọ́run ní wọ́n sọ̀sọ̀ kú sọ. Lọ bí kùkùté igi tó ti gbó tán mí. Mímì tó bá mì yóò hù, yóò sèso, yóò dàgbà sí. Yóò hu ewé, yóò máa wá so èso rẹ̀, yóò máa bọ́ọ̀lẹ̀, yóò máa wá jẹ́.
وكلي.
Ọwọ́ lọ mì. Mímì tí ń mìíràn ọjẹ́ kọ́ mọ́ yí padà kó dérí kodò bọ́ síbi tí ó ti bọ́ọ̀lẹ̀. Sẹ́rí kí wọ́n Ọlọ́run làwọn kan fi sọ pé Ọlọ́run ẹ ṣe nǹkan lọ́fẹ̀ẹ́. Wọ́n fẹ́ gbé sẹ́tà ń ṣe kọ́ ní í ṣe, àmọ́ yóò fún wa ní sẹ́ṣe táwa náà fi mọ̀ pé al-akhadhu bil asbab.
Tó ní jòkó tẹ́tẹ́rẹ́ bó ti rí nù. Mímì tó tún wá mímu náà, jíjẹ tó wá jẹ èso mu àbí wẹ́rẹ́ nù, èso àbí wẹ́rẹ́ lọ́yẹ̀. Bí ń tí ń mì tán, àwọn bàbá wa ìmáàmù olúgbòdó ti mọ gbogbo nǹkan bí àbí wẹ́rẹ́ wọn bá lé ní. Wọ́n bá ti kú kí èèyàn sáà débẹ̀ bí àwọn tó ń dín kìíní kan ní wọ́n ti gbé mi. Tó bá ti wé èèyàn bọ́lẹ̀ náà. Ọlọ́run járe wọn pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ lọ́mọ fàdánwò kàn án. Ọ̀tá àwọn tó ní ọ̀sán bí wẹ́rẹ́ làfà wíwọ̀n. Bádàwọ̀ bá kan òun náà ni wọ́n sọ fún pé ń bẹ. Torí bí wọn bá jìnnà, àwọn nǹkan tí ń jẹ́ tọlọ́run yóò tún máa pè ní pé kì í ṣe tọlọ́run, yóò sì máa dùn Ọlọ́run pé tèmi lẹ́ní èsì tèmi yìí. Ewé àti gbòǹ ló ní. Ẹnu kéèyàn kà sí ní aláàlí kọ́mọ̀ sí àràmù ni ṣe lọ́nà tó mọ́. Al-akhdhu bil asbab. Yìí jẹ́ Kẹ́mi ogun. Ìyẹn jòkó, wọn lẹ́nìkan jòkó ńjọ́ kan. Láì sáyidínà Umaru, wọ́n bí Allahumma rzuqni mala. Wọ́n tẹ́wọ́ sí sọ́mà, sáyidínà Umaru wá bá mi jòkó láyé Hanifa tiẹ̀. Kí ló ń ṣe níyìn? Olóhùn ṣàdúrà ni. Pé kí ni ó ṣe? Ọlọ́run máa sì kí wá bí èmi àti ẹ̀ta tìrì lẹ̀kùn mọ́ létà ní lọ bí iṣẹ́. Láàbí ni kò sí bí Ọlọ́run ò sí. Bí Ọlọ́run á ní òjòkó lójòkó. Al-akhdhu bil asbab. Àwa nǹkan ṣe ni. Àwọn sẹ́yìn náà bá gbé ọ̀pá gbá lọ sí nínú ọlọ́pàá. Nílẹ̀ ó lè lọ ṣiṣẹ́. Wọ́n bá iṣẹ́ tó wọ́n á fi bẹ́ẹ̀ lọ́n kún un. Òun ló fi jẹ́ pé al-akhdhu bil asbab min asbab tul al-umr. Yìí jẹ́ Kẹ́mi ogun. Aklul halali má wàá jẹ tẹni lẹ́ni má tiẹ̀. Bọ́bá gbowó lówó èpè ní ọmọ bí ṣe tiẹ̀ ń jójúmọ́. Bó wọn bá lè mú Ọlọ́run lè mú ọ. Ó sì wọ́n jẹ́ gbé ní òní jẹ́ gbé yọ̀ hàn Ọlọ́run. Bọ́ bá rí mánéjì, ó ti bàtà ọmọ rẹ jẹ́ kalẹ̀. Lọ́wọ́ pé bàbá Ṣé Abdulkarim bá ṣe bẹ́ẹ̀ ni kò ní dáa fún bàbá ìmáàmù lónìí báyìí. Bí ayé bá máa ń mú ẹ̀jẹ̀ ọmọ ọlọ́mọ ládùúgbò tí èmu mílíkì ni, kò ní rọrùn fún ìmáàmù báyìí lónìí. Gbogbo tí kálukú bá ń ṣe ìṣepamọ́ fáwọn ọmọ àtọmọ ọmọ ẹ̀ ni.
قلة الجماع وصدق فالصبر على امتناع، وصدق فالصبر على امتناع.
Gbogbo àdáwò tó bá kàn wá nú ẹbí ní ẹ̀ máa jà níjà pé kò ní parí, kì í jẹ́ mi ogún. Kọ́lá bó olóògùn dà yòókù rẹ lọ, wọ́n sì fi sùúrù bàtì ẹ̀ jẹ́. Ọlọ́fọ̀, onígèdè, onínákàlí, oníkàtàlí, onígbogbo ẹ̀, ọgbàjẹ́ ogbósó, ọdún gbèmí, ọdún dífá, ọdún sáwọ́. Ìwọ nìkan ló kó gbogbo ẹ̀kọ́ yí wọn ní ọmọ kù. Kọ́dà ọkọ̀ bá kú kíákíá ni, torí gbogbo tó ń ṣe yìí lọ́ọ̀dà májẹ̀mú fún. Nígbà tí èsè májẹ̀mú kan gbàgbé májẹ̀mú, Ọlọ́run nìkan ni èéfi májẹ̀mú mú yàn. Gbogbo àwọn tó ń bá ṣe ń pátá ni wọ́n ní májẹ̀mú, tó wọ́n bá ìṣẹ̀ wọn ní yáfì rẹ̀. Àwọn náà ní àpótò yìí tó ṣe tó. Tó ẹni tó ní nǹkan kan yóò apẹ́lẹ́ rẹ̀ gbọ̀rọ̀gbọ̀rọ̀ gbogbo tó ṣe kalẹ̀. Àwọn yóò wá jogún ẹ̀. Wa ma khuznahu min hillin wa hilmin yuwazza'u fil banina wa fil banati wa fi man lam nu'ahhilhu li falsin wa qimatu habbatin qabla al-mamati.
وما وزناه من إل وهرم يوزع في البنين وفي البنات وفي من لم تؤهله لفلس وقيمة حبة قبل الممات.
Bẹ̀bí Benson Èkó lọ́wà. Gbogbo àwọn àgbàlagbà tó gbé korí tẹ́ bá ti ń lọ ọ̀nà fàdé yìí, tẹ́ bá ń bọ̀ láti Maryland, tẹ́ máa ń lọ ọ̀nà fàdé yìí, ilé rẹ̀ gùn láti ọ̀fẹ́ kan títí ọmọdà white náà fi kùn. Ilé náà nísìnyí àwọn ewúrẹ́ àtàmúgbó àtàmúgbòrò àti amúgbó kì ní gbé bẹ́ẹ̀. Wọ́n wá sí kéèsì lérí ẹ̀ fá gbogbo àwọn para wọn, nígbà bí wọ́n para wọn dé àmọ́ yàrá àti tó kù nísìnyí. Ilé náà wá pọ̀ lọ́bẹ̀. Kí ló sì fà á? Nígbà tí èèyàn bá kó nǹkan jọ lórí mímọ́. Pápẹ́lẹ́ kan náà wọ́n bá ní ọkọ́ bàbá bá ti kọ́, wọ́n sì kọ́lé kan lẹ́jọ́ wọn àná wọ́n kọ́ fá wọ́n fẹ́ kú tó kọ́ tán. Wọ́n fi nǹkan míì kún ni. Àwọn parí ilé mẹ́rin pọ̀ nísìnyí. Ṣé àsìkí tọlọ́run ni àbí Jésù? Ṣé àsìkí tọlọ́run ni àbí Jésù? Àwọn mọ́tò méje pọ̀, mélòó láàgùn bẹ́ẹ̀? Táà sì Ló pé ẹbí mi ń bẹ, ìyá mi ń bẹ, ẹ̀gbọ́n mi ń bẹ, à ń gba tẹni ẹlẹ́ni máa ní. Gbogbo ń dá àkójọ min ìlé àti aláàlí wàhírí mi àti haramu yíwọ̀ záwù fil banina, ọmọ ọlọ́mọ ni wọ́n pín fún wọn fil banina àti lọ́kùnrin àti lóbìnrin. Wàfí man lam nu'ahhilhum li falsi.
وفي من لم نؤهله لفلس.
Àtẹnitá àti ẹ̀rọ pé tọrọ wa lè lọ́dọ̀ ẹ̀.
وقيمة حبة قبل الممات.
Ẹni tó wọ́n pé lágbájá ní bọ́n ní nǹkan tó ń darí lágbájá ní ilé ìbọn, wọ́n sì pinnu wọ́n náà wàá múnú ẹ̀. Nígbà táwọn máa rẹ̀ bá jẹ tí níláárí ọmọ ọlọ́mọ ní ọ̀lọ́. Nítorí mú bàbá wa ìmáàmù níláárí báyìí, ẹjẹ́ ayẹ bàbá tó kú àti ìyá tó kú, ẹjẹ́ ayẹ wọn wò. Kì í máa sóògùn kí ṣe tipátipá o. Níbi tó bá bá sẹ́dẹ̀ kó lè yẹ̀ wò ní tí wọ́n ní aṣọ fúnra wa nù. Ọlọ́run Al-Qur'an, Suratul Hajj. Ya ayyuhal ladhina, ya ayyuhan nasu, taqu rabbakum, inna zalzalata as-sa'ati shay'un 'azimun. Inna zilzalata, inna zilzalata, inna zalzalata, inna zilzalata, inna zalzalata as-sa'ati shay'un 'azimun. Yawma taz'alu.
يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت.
وتدع كل ذات حمل، وتدع كل ذات حمل حملها حملها.
وترى الناس سكارى وما هم بسكارى.
ولكن عذاب الله شديد.
ومن الناس من يجادل في الله بغير علم ولا ويتبع كل شيطان مريد.
كتب عليه أنه من تولاه
فأنه يضله ويهديه إلى عذاب السعير.
يا أيها الناس إن كنتم في ريب من البعث.
من البعث فإنا خلقناكم من تراب ثم من نطفة ثم من علقة.
ثم من مضغة مخلقة وغير مخلقة لنبين لكم.
بين لكم ونقر في الأرحام ما نشاء إلى أجل مسمى.
ثم نخرجكم طفلا ثم لتبلغوا أشدكم.
ومنكم من يتوفى ومنكم من يرد إلى أرذل العمر.
لكي لا يعلم من بعد علم شيئا.
وترى الأرض هامدة
وإذا أنزلنا عليها الماء اهتزت وربت.
وأنبتت من كل زوج بهيج.
اهتزت وربت وأنبتت من
من كل زوج بهيج. ذلك بأن الله هو الحق وأنه يحيي الموتى وأنه على كل شيء قدير.
وأن الساعة آتية لا ريب فيها وأن الله يبعث من في القبور.
Níta bẹ́ẹ̀ lò ní pé wa minkum man yutawaffa.
ومنكم من
Àwọn mìíràn máa bẹ nínú yín man yutawaffa. Á tètè pa kékeré, kì í ṣe kó ń lọ́sàtọ́fà. Ó wù àwọn Ọlọ́run apá ní kọ́lá kò ní dúró gba súná. Owó Ọlọ́run nù. Èyí tá lówó Ọlọ́run yìí náà yọ̀ọ́ àwọn kan sẹ́ o, táwọn yóò ṣe wíwú. Àwọn làwọn náà jú wọn nínú oyún, wọn àwọn bò tí wọn ń bọ̀ wá fi tójú rẹ̀ ní ríran mọ́jọ́ kí á bò ní rí Ọlọ́run. Torí owó tọ́lọ̀ ń ṣe tọ́ da ló ń fojú bàjẹ́. Ó fọ́ lójú ẹni Ọlọ́run fọ́ lójú ń bẹ, ẹni Ọlọ́run fọ́ lọ́wọ́ ń bẹ, ẹni Ọlọ́run fọ́ láhán. Ní ti ń jẹ́ àjẹ́nú ara kò síbi tí kìí sí. Ọlọ́run lè fi sójú ẹlòmíì, Ọlọ́run lè fi sí ahọ́n ẹlòmíì, Ọlọ́run lè fi sí ọwọ́ ẹlòmíì tó bá gbọ́ ọmọ ń kó ọmọ náà lálùkìyámà. Tó bá sì fọwọ́ ọmọ lérí kó máa màwé máa ma kí ọmọ màálẹ̀ kan náà ọwọ́ rẹ̀ lọ́lọ́run fi sí. Ẹlòmíì ahọ́n ni tó bá ti sọ̀rọ̀ kọ̀ọ̀sọ̀ sọ̀rọ̀ sóògùn bì kan. Àwọn yìí ń àsìbáàbò ní sábàbí ni bí ọba máa lè wá kó lòun ṣe ń tá a bá ṣe àṣegbé irọ́ ní jẹ́bẹ̀.
ومنكم من يتوفى.
Ẹni tí ò ní dúró gba súná, àmì kò ní kàwé tán, kò ní kéwú tán, kò ní kọ́ṣẹ́ tán, kò ní gbéyàwó láyé, kò ní lọ́kọ tí ì lọ.
ومنكم من يرد إلى أرذل العمر.
Ẹni tí ó wà lógbó tí ó dógbó yóò dàgbà yóò tún wá dógbó.
Kódà gbogbo tẹ ẹ máa wo sí Ọlọ́run o, ohun tá a pè ní wàsáìlú tọ̀tìwá tó lè lọ́múrí yìí okùnfẹ̀mí gígùn yìí, ẹlòmíì gbogbo òfin ní ọ̀dà pé kò sí ní tètè kú. Ẹ̀mí rẹ̀ yí di ó yí ju igbá kànga lọ́wọ́ àwọn wíjọ wọn ni. Bí n ti mu tí bẹ́ẹ̀ ní ṣe sí náà bẹ́ẹ̀ ní jalè bẹ́ẹ̀ wọ́n ṣépè fún un. Àmọ́ lọ́wọ́ wa lọ lára àmọ́ tó torí ẹ̀ lọ lára bá kó lè túbá ni bá kó sì lè jìyà dé ojú ẹ̀ ni. Ẹlòmíì wá sọ òfin Ọlọ́run, ó sì sófin àlàáfíà, ó sì ti kú. Kádàrá nù. Àmọ́ gbogbo ẹ̀gbá kátẹ̀lé òfin àlàáfíà tá a bá fẹ́ Kẹ́mi ogún. Níbi tó ń ba nǹkan jẹ́ déhùn kò ní jẹ́ mi rí ogún. Olè jíjẹ jẹ́ mi ogún, o ní gbé nǹkan ní nǹkan kó sunkún kó bẹ́ lọ́hùn pé tí mo fẹ̀mí sí ó sì gbé mọ́ mi lọ́wọ́. Ọlọ́run mo fà á yóò tọ̀ lé ọlọ́wọ́, ẹ̀mí rẹ̀ ó kúrú. Òní wọn báyàwó yàwó sùn, kọ́ mọ̀ kọ́ báyàwó bí ò bá dé mọ́ yóò fọ́ lọ́wọ́, ẹ̀mí rẹ̀ ó kúrú. Gbogbo tí jẹ́ Kẹ́mi ogun tẹ́mi yá ti yà fi lo 90 lèmi wá kiri o. Gbogbo rìsáàsì tá ń gbà ń torí kí ló mú ìyá ìlú 90 lásìkò tá a wà yìí? Lásìkò tí gbogbo yẹn ń kú pépèpépè, ó dàbí ìyá yìí máa wà ara yìí. Ó sì gbà fọlọ́. Ó sì ń tọ́lọ́ bá mú wa ni.
Ó gbà pé tọ́lọ́ bá mú wá ni.
Ntọ́lọ́ bá mú wa ni kó ọ̀nà pa mẹ́rin. Ntọ́lọ́ bá mú wa ni tá a bá lè dúndùn pé ntọ́lọ́ bá mú wa ni bọ́ọ̀rẹ́ rẹ bá gbé nǹkan rẹ dé dunnú sí i, má banújẹ́, máa bá a jẹ́ lọ, ẹjọ́ máa lò lọ. Títí ó fi dé, tí bàbá ti ní ọmọ bá wọn lọ, ẹjọ́ máa lò lọ. Táwọn Haúsá fi ní lárí ju wa lọ́nu. Wọn a máa fòsì sí lọ́hùn, wọn a máa fàrùn sí lọ́hùn, wọn a máa fìyà sí lọ́hùn. Ọ̀dọ̀ bàbá ọlọ́fà mojú gbọ́. Ṣé òkú jáde bílálà? Ṣé ọlọ́mọ sábà rà nínú àwọn? Wọn náà fọ́ àwọn ọmọ tí Haúsá fi jù wá lọ, wọn ni wọ́n ní bàjẹ́ o. Ìbàjẹ́ wọn lé ju tiwa lọ, àmọ́ tó ti bẹ́ẹ̀, wọn a máa fòsì sí lọ́hùn, wọn a máa fìyà sí lọ́hùn, wọn a sì máa fi àrùn sí lọ́hùn. Ẹni wá fọ́ lójú nù wa, wọn bí wa bolú ẹ̀dá lè, wọ́n wá pé bàbá wa fọ́jú. Bàbá tára fọ́jú àti lọ́dún náà yóò fọ́ lójú. Ó ti fọ́ náà rẹ bí òun náà ti mọ̀ fóun ti fọ́ lójú. Àwọn arẹjẹ tí ó pè ní. Ẹ bá wọ́n sàlámù alẹ́kùn àwọn Haúsá tó bá níta ní sálámà yóò ní mẹ́káfò. Òun afọ́jú òun sálámà. Haúsá pé òun Ahmadu mẹ́káfò. Òun Ahmadu mẹ́káfò ní sá. Ahmadu tí ò rí náà. Tẹ bá sọ̀rọ̀ ẹ̀ fún Yorùbá. Ẹ̀ẹ́n yẹn pé mo ti fọ́ lójú ọ̀wọ́ afọ́ tiẹ̀ láti sìn yọ̀ bọ̀ wá bí tó dùn ó ti. Tàbá ní tani sáà yóò ní mẹ́kútúrú, èmi ọlọ́wọ́, èmi ọlọ́wọ́ kúnkú tí ò lọ́wọ́. Ẹ wá ní àrùn rẹ̀ ní ó fi pèrè. Ọfà ọfara mọ́dájọ́ Ọlọ́run lérí àrùn tí ń ṣe. Yóò bó ní gbà. Ọfà mọ́dájọ́ Ọlọ́run lérí òṣì tọ́ta. Wọ́n Haúsá bá àbúrò rẹ̀ kí ní ṣe sàlámà alaykum wọ́n làwọ̀ iná àbíjì. Àbúrò rẹ̀ nígbà yóò jókòó sí pé gbóúnjẹ wá. Ọba pé tó yóò tún kígbe mọ́. Umaru àkọ́wà mi tí mọ̀nà. Ọdẹ lọ́dọ̀ rẹ̀ nù bọ́ba ya wèmí nínú ọdún káàkiri gbóúnjẹ wákàjẹ gbére. Àmọ́ ẹgbẹ́ mi àti wọ́n lẹ́yìn Yorùbá ní èmi ní àlọ́lẹ́ lọ́jọ́ kọ́dà gbogbo àníjẹ. Àbúrò mi tí mo tọ́ ní kí n tó máa sọ fún mi kó ló ń bọ̀ mi. Ọ̀pẹ̀ nínú kínú nínú oṣù. Kì í jẹ́ mi ogún àgbà fọlọ́ ni.
ومنكم من يرد إلى أرذل العمر لكي لا يعلم من بعد علم شيئا.
Bọ́lá bá kẹ́ ọmọ ìyálé kíyàwó tètè gbà. Bọ́lá bá kẹ́ ọmọ ìyàwó kí ìyálé náà tètè gbà. Ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò torí pé bọ́lá ti fa bàbá wa jáde nínú ilé yìí sìn. Ẹ dákun kíyèsí ni wọ́n fẹ́ sọ wọn o. Ọlọ́run máa dára ní nínú ìlú kan yóò fẹ́ nìkan jáde. Yóò fà kan jáde Ìbàdàn lÓgbómọ̀ṣọ́ ńlọrin yóò máa lọ bẹ́ẹ̀ láwọn tí wọ́n máa bẹ ní high table láyé. Táwọn tá mẹ́rin orin bá láàgbà yìí tọ́lọ̀ fà jáde lọ́dọ̀ wa tá a fà wálẹ̀ tó jábọ́ àsí lókè mọ́nù. Ẹ̀wọ̀ kọ̀ọ̀kan lọ́hùn ó ti ṣe é fún àwọn aláàfẹ́. Ládùúgbò yìí ọlọ́wọ́n máa fẹ́ nìkọ̀ọ̀kan jáde nínú ilé kọ̀ọ̀kan. Ẹ̀ ọ̀rọ̀ là ń sọ, ó ti ṣe èyí tí ó automatically ni ó ti wà bẹ́ẹ̀ tọ́ nature ni. Àmọ́ bí ìdílé kan, ìdílé yìí ilé kìíní kìíní, Ọlọ́run fa tiẹ̀ jáde, ó tún inú wọn dùn sí. Ilé kejì, Ọlọ́run fa jáde, ó wá délé kẹta, wọ́n á ń jà sí. Pé kò ní jọmọ ìyálé, ọmọ mi ni ó jẹ, kò ní jọmọ tiẹ̀, wọ́n ṣe sábà bí ikú ara wọn, wọ́n ṣe sábà bí òṣì ara wọn, gbogbo wọn àgbèrò sínú ilé ń pátá. Tọ́lọ́run ti fún wọn, wọn láwọn ọ̀fẹ́. Èyí ọkọ̀ ìtọ́ ẹni tọ́lọ́run bá gbé jáde ká fara mọ́ ká gbà yóò kárí wa.
Tówó rẹ̀ bá dé tán kò lè dáná. Àbíjọba ti lè dára ló. Tí màá bá dé tán èèyàn lè dáa lò. Tó bá ń dá lò yóò yà wèrè. Tí bá ń dá kéwú káàkiri, tí ń dá ìwé káàkiri, èyí tí ń wí ìdẹ́ pé ń dá wí kiri ni wọ́n fi ee ee àwọn ìkéde bíi tí òní búrẹ́kì mọ́. Bẹ́ẹ̀ wá lówó níní, bẹ́ẹ̀ ló lá ní gbogbo nǹkan tá a bá gbà fẹ́ni Ọlọ́run gbé dìde nínú ilé wa, àjọ jẹ́ ni yìí sì máa jẹ́ mi ogún, yìí máa jẹ́ orí ọkárí.
وترى الأرض هامدة فإذا أنزلنا عليها الماء اهتزت وربت وأنبتت من كل زوج بهيج.
Náà níta àdúró sí ni pé bàbá ìyá ti wá lọ nísìn. Gbogbo ọlọ́jẹ́ mi ogun wọn jẹ́ ọ̀sẹ̀ wá lẹ́lẹ́mìí gbogbo ọlọ́mọ fi kàn wá.
آمين.
Wọ́n wá láwọn kan tó bá kú àdúrà láfẹ̀lẹ́ yìí ṣe fún ìyá ilé òní jí ara wọn. Látàkùrọ̀ àpọ̀ àwọn jísìmọ̀nì àwọn ara kan tó jẹ́ pé fàkíhù ẹni tó gbọ́ Ọlọ́run yé tí ń sọ sẹ̀ríà wọn nílé òní jí ara rẹ̀. Alimun muallim ẹni tó ní mímọ̀ tí ń kọ́ ẹlòmíì wọn nílé òní jí ara rẹ̀. Sọ ìmọ̀nì ẹni tí ń gbààwẹ̀ lọ́sàn-án lóru táwẹ̀ yìí pọ̀ tára rẹ̀ ti mọ́ tí ò sí dọ̀tí kan bẹ̀ ilé òní jẹ́ ara rẹ̀. Ẹni tó kú nígbà tí ń rọbí tó yẹ pé mùsùlùmí ni tẹ́lẹ̀ o, tí kírun tẹ́lẹ̀ tó sì gbà fọ́kọ ẹ̀, ilé òní jẹ́ ara rẹ̀. Ẹni wá sábẹ́ ọmọ púpọ̀ tó wá bí àbíkú púpọ̀ sẹ́gbẹ́ ẹlòmíì àbímọ 11 ọ̀kan ní ọ̀sẹ̀ kú rẹ̀, ẹlòmíì bí jù bẹ́ẹ̀ lọ yóò máa ṣẹ́kù méjì, ọ̀kan tó kú náà ń ṣe bí kòtò òjò tòlótòló kọjá pẹ̀lú ìbànújẹ́ ní ẹsẹ̀ yìí. Wọ́n á rọ́mọ ọlọ́mọ tó jọ tẹ́jọ bímọ pọ̀ kọ̀ wá ṣàìdá fún wọn ọgbà fọlọ́. Ẹni tí bá ń kálù Kùránì púpọ̀, ẹni tí bá máa ṣàìsùn púpọ̀, wọ́n kà á ẹni ọba kú sójú ogun Islam ẹ̀kọ́ wọn dáwọ́ jọ pa á ni, wọ́n ṣàṣì pa á ni lérí ààrẹ èèyàn ní jẹ́ ààrẹ. Bàbá gbẹ́lẹ̀ lẹ́yìn lẹ̀ lọ́rìn yìí wọ́n pọ̀ lọ́rìn púpọ̀ àwọn àlùbáríkà wọn bẹ lára bẹ́ẹ̀ pé ó kúkú àbòsí wọ́n ṣàbòsí fún un. Kíyà kó sílọ̀ kò rí dùnú kankan láyé. Ẹ̀yin màláíkà máa ní lára kòkòrò kan ní jẹ́ ara rẹ̀. Bàbá sẹ́wọ̀n àpò àdé Allahu ta'ala ni wọ́n bẹ̀rẹ̀ ń jẹ táyì àgbà aláyà tó kúrò àti rọ̀díyà fún àwọn èèyàn sẹ́nu mi rò pé wọ́n ti rọ̀díyà láwọn ní wọ́n ti bó kú nìkan ni àdé aláwọ̀ á ní wọ́n rà dùn òkú àtàlà ìtàní onídìí ọ̀nà Ọlọ́run. Ìyá tó bí wọn tí wọ́n jọ jẹ́ ọmọ ìyá kan náà pẹ̀lú Sheikh Adam, wọ́n wá sí ìyá wọn tán ní Markaz, wọ́n wá dayé àwọn sàgàrí tí wọ́n lakọ́tà, wọ́n fẹ́ lakọ́tà gba ẹ̀yìn lé bàbá ní Markaz lágbègbè. Wọ́n wá jọ kankan bí sàárè ìyá wọn, ó dọ̀nà ẹ̀ pé wọ́n bù sáré. Nígbà wọn bù sáré, ó dàbí pa ṣẹ̀sìn ìyá lónìí.
Allahu akbar.
Aṣọ funfun àti gbogbo ẹ̀ lọ́fíńdà náà ń já kánkánkán báyìí. Ọdún 4. Ẹlòmíràn ní tí lọ̀sẹ̀ kan ó ti jẹrà mọ́lẹ̀ kọ́dọ̀ ọrùn rẹ̀ ọmọ ọrùn lẹ́yìn tó yóò tó rùn dínú rí.
Allah.
Bí ọba nǹkan jẹ́ dé. Ní gẹ̀dẹ̀ wa ń bẹ̀ náà, bàbá kan tó jẹ kó tó di pé tànà ìkú ń bẹ̀. Wọ́n tún sa ọkàn jíjọ kan sáré ìbáyà. Ọmọ kékeré kan lọ́wọ́ rí pé aṣọ funfun kan mà ní ètò ti lé láàdọ́ta ọdún sẹ́yìn. Wọ́n wá bẹ̀ ní kí nǹkan kan ò ṣe. Wọ́n sì tún bẹ̀ sí. Ọjà ń jẹ́rìí pé ọ̀rọ̀ tí wọ́n sọ pé àwọn kan bẹ ilẹ̀ ọmọ ní jí ara wọn. Sẹ́bẹ̀ mi ti ń ṣe yìí yìí àti bó ti ń ṣe yìí. Ẹgbẹ́ oúnjẹ olóúnjẹ, ìyàwó oníyàwó, ọkọ ọlọ́kọ wo bó ti ń wo ìmọ̀ náà ń wó tọ̀ wọn kòkòrò jẹ kísà yóò jẹ tó yóò tún pa yóò pa igun ẹ̀ lá. Ìyá wa ọlọ́mọta fún ọ sínú ẹni tí ó máa bẹ́ẹ̀ nù kí Ọlọ́run.
Àmín.
Ẹ̀yin àgbàlagbà á rí ìwé ńlẹ̀ yìí púpọ̀, owó ẹ̀ pọ̀ ńlẹ̀ yìí.
Ìjọ tí sáré ó tẹ̀ mọ́lẹ̀.
Ọkùnrin tí èsì bọ́ọ̀lù ń dààmú kiri. Tí sáré ó tàn mọ́lẹ̀, àbí tí sáré ó ti ọ̀pọ̀ lè kán ní. Wọ́n ti wà lẹ̀ Lárúbáwá náà. Mo fẹ́ sọ̀kan fún yín o, yìí máa sábà ṣẹlẹ̀ fún kèfèrí mi náà o. Àwọn kèfèrí mi dájú mi nílọ. Ó jẹ́ pé kèfèrí wọn oògùn ní í ṣe, ẹbọ ní í ṣe, àmọ́ kì í ṣàbòsí, kì í bá ti yẹn jẹ́.
Ẹ bá ra àwọn tó gùn wọn máa ń jẹ́bi náà, wọ́n lófin tí wọ́n fi fúnra wọn. Àmọ́ gbà wọn àdàkọ Ọlọ́run kò jẹ́ kí wọ́n gúnlẹ̀ rí. Látara bẹ́ẹ̀, àtẹ̀mí àti wọ ẹjẹ́ á wá ọ̀nà tí ayé ọgbà dá tálíkì àmọ́ ọ̀dà kọ́mọ̀já ayé nìkan ni àmójútó tà nínú ojú tálíkì àmọ́. Sọlọ́run ló yẹ ká dìbò fún àbẹ́sùn ní ara mi ò, sọlọ́run ló yẹ ká dìbò fún àbẹ́sùn ní ara mi.
Sọlọ́run ló yẹ ká dìbò fún abẹ́sùn ní ara mi. Sọlọ́run ló yẹ ká dìbò fún abẹ́sùn ní ara mi.
Ọlọ́run ló ṣẹ̀dá wa, òun náà ní sísọ wa. Ọlọ́run tó ṣèṣọ́ wa, òun náà ló ń ṣèkẹ́ wa. Ọlọ́run tó ṣèkẹ́ wa, òun náà ní ṣàánú wa. Sọlọ́run ló yẹ ká dìbò fún àbísùn ní ara mi ò, sọlọ́run ló yẹ ká dìbò fún àbísùn ní ara mi.
Sọlọ́run ló yẹ ká dìbò fún abẹ́sùn ní ara mi. Sọlọ́run ló yẹ ká dìbò fún abẹ́sùn ní ara mi.
Sitani ni òjì agbọ́n, Sitani ni òjì agbọ́, Sitani ni òjì àgbà. Sọlọ òun ló yẹ ká dìbò fún àbẹ̀sùn ní ara mi. Sọlọ òun ló yẹ ká dìbò fún àbẹ̀sùn ní ara mi. Alọ́mọ́ta lọ́dún kan kí n pa ilé ní o. Èyí tí wọ́n wọ́n kà mú wọ́n fẹ́ tó bí ọdún 5 àti 6 ń sìn. Ẹnìkan wá sáré Adémìnà, akúrò lára padà sí mìíràn. Àwọn á lọ sọ̀tọ̀. Àwọn adarí àwọn obìnrin náà lọ sọ̀tọ̀. Bàbá, bàbá, náà wọn ni àwọn máa rí nǹkan lónìí. Kí lẹ rí? Bàbá kan bẹ ní tẹ́ǹtì kejì ń bẹ̀ wọ́n. Táwọn ní kọ́ká lọ kọ́lọ̀ lẹ́kọ̀ọ́. Ó ní ẹ máa lọ. Ó tún tẹ̀ kejì, yọ kejì, ó ní ẹ máa lọ. Nígbà táwọn adarí ẹ̀kẹ́, bàbá orí kí ló dé? Ẹ sì ń dá Ọlọ́run dá Ọlọ́run láàmú. Ẹ fẹ́ bà bísínẹ́sì mi jẹ́ ni. Kẹ́ ẹ ní kó wọn lọ lè ṣètánì lóko, òun pẹ̀lú ṣètánì alájọsí báyìí làwọn. Tọ̀. Wọ́n ló ń pẹ̀lú ṣètánì alájọsí làwọn. Bí n ti ránṣẹ́ bẹ́ẹ̀ ní jẹ́ gbogbo sẹ́tí bá òun lẹ́sùn nù ẹ kó wọn ránṣẹ́. Wọ́n kó wọn lọ lẹ lóko, ẹ bà bísínẹ́sì mi jẹ́ ni. Ọlọ́run ló yẹ ká dìbò fún.
Abẹ́sùn ní ara mi. Sọlọ́run ló yẹ ká dìbò fún abẹ́sùn ní ara mi.
Kárántí ọjọ́ ìdájọ́. Kárántí ọjọ́ ìdájọ́. Kárántí ọjọ́ ìpàdé. Ọjọ́ tẹ̀sù yìí ò ní ṣàǹfààní, ẹ jẹ́ ká gbọ́rọ̀.
Ọjọ́ tẹ̀sù yìí ò ní ṣàǹfààní.
Arájú ṣètò Ọlọ́run.
Ọjọ́ tẹ̀sù yìí lóòótọ́ ni wọ́n ránṣẹ́. Àwọn tó mọ̀ ń pẹ́ tí ó ti yé wọn bí wọ́n ti wí wọn. Èsì tí wọ́n sọ fún pé ní ọgbẹ́ olówó wá fún sìdè. Wọ́n sì pa nǹkan fún wọn tó da ẹ̀jẹ̀ lé lórí. Wọ́n sì pẹ́ lọ́kọ. Wọ́n lọ gbé owó wa. Èyí tó bá yọ lọ lú yẹn pa ń bẹ. Èsù tí ègbénu lé ń bẹ tó gbénu gbó ní gbé. Èyí tí gbé ta tí ọ̀gbọ̀n tí ẹ̀kúlé ni wọ́n gbé sí. Èyí tí máa ń gbénu yàrá bẹ tí ọ̀gbọ̀n kanlẹ̀ tá máa kàn kan sí. Níjọba yóò ṣe yóò ṣe torí wọ́n ti dìbò pẹ̀lú àtijọ́ sàlìkáwà ní. Sọ́lọ́ ńlá ẹ̀ka dìbò fún. Èso wa òun náà ní í ṣèjẹ́ wa, ọba tí ń ṣèjẹ́ wa òun náà ní í ṣèkẹ́ wa, sọ́lọ́ òun ló yẹ ká dìbò fún.
Abẹ́sùn ní ara mi. Sọ́lọ́run ló yẹ ká dìbò fún abẹ́sùn ní ara mi.
Bàbá tí wàá lọ lé awo, tá lọ lé òòṣà, tá lọ lé ọ̀pẹ̀lẹ̀, tá lọ lé ifá, tá lọ lé ọ̀sán yìí. Wọ́n jẹ̀mú tí wọ́n kà fún wa yóò le ju tọlọ́run lọ. Wọ́n jẹ̀mú Ọlọ́run ju ká kí wákàtí 5 lọ. Tàwa sì fèlè tá a kì táwa ti kí fẹ́ríjì wá kó ti fẹ́ríjì wá kalẹ̀ ká tó tọrọ àforíjì. Àwọn yìí wòye dáríjì yẹn. Ọ̀gbẹ́sẹ̀ wọ́n yẹ dáríjì yẹn tó bá ti ṣẹ̀wọ̀n ṣẹ̀wọ̀n náà òfin ti wà ńlẹ̀. Ní wọ́n gé ọ lérí, ní wọ́n gé ọ lápá, ní wọ́n gé ọdún tó bá láwọn fún ọ, Ọlọ́run fún ọ ní ọdún rẹ̀ máa lò lọ gbáà. Ọlọ́run ló yẹ ká dìbò fún.
Abẹ́sùn ní ara mi. Sọ́lọ́run ló yẹ ká dìbò fún abẹ́sùn ní ara mi.
Ọlọ́run bá kẹ́ ẹ̀ Ọlọ́run bá gbọ́n. Bàbá Imam ọlọ́jẹ́ mi ogun.
Àmín.
Ogun tí a bí lọ́mọkùnrin lóbìnrin ọlọ́mọ fi wọ́n dà yín láàmú. Wọ́n dà yín náà dà wọ́n láàmú. Inú ilé ìdílé yìí ọlọ́mọdé ó bàjẹ́ láéláé. Ìkẹ́ Ọlọ́run tó lọ́n sí síbẹ̀, ìkẹ́ Al-Kùránì, ìkẹ́ ẹ̀mà ọlọ́mọdé ó tó kù. Wọ́n jẹ́ malẹ̀ náà tó kù. Àwọn afọlá àti iná tọrọ gbogbo orí ẹnì kọ̀ọ̀kan wọ́n jọ dókù. Wọ́n sì wá lọ́tọ̀ Ọlọ́run gbogbo àwọn afá mi tó wà ń kalẹ̀. Àwọn bàbá sẹ́fọ̀ àbàtúmọ̀ tó bàbá wọn ní ẹgbẹ́ ìmọ̀mọ̀ ti lọ. Wọ́n ká bàbá wọn ní àwọn àna mi.
Ní ilé bàbá wa ní Ghana. Ọlọ́run sàjáde pé orúkọ ọlọ́sàmì ní bá máa dákọ̀ lọ́kọ̀ọ̀kan. Bàbá wa ní inú wa kóńdó àbí àríkéwọ́ ọlọ́mọsàbà sẹ́yìn sẹ́yìn. Bàbá alágbàjì lọ́hùn ọlọ́mọsà sẹ́yìn sẹ́yìn. Bàbá wa nígbàlẹ̀ kòtò àfáàgbà wọn lọ jòkó lẹ́yìn lẹ́yìn. Àpẹẹrẹ mi gígùn nù ẹni tí máa ṣe jẹ́ fẹ́ pẹ́ láyé ni ọfẹ́ pẹ́ láyé ni àmì èmi ní èmi ní ọ̀rọ̀ ojú ní gbọ́lúwa rẹ̀. Bàbá wa ní àtúrè ọlọ́njarí pẹ́ o. Ọlọ́njarí pẹ́ o. Ẹ̀yin náà tẹ́ ń júwe gbogbo wọn, ọlọ́njẹ pẹ́ fún wa o. Gbogbo àwọn bàbá wájú mi náà ọlọ́run sábà sin lẹ́sàn ní o. Bàbá ìmáàmù ní Àdábàtà ọlọ́njarí pẹ́. Wọ́n fi àwọn tí wọ́n dákọ̀ yìí dákọ̀ gbogbo àwọn tí èèyàn lè dákọ̀. Gbogbo àwọn onílù àwọn aláyé tọ́lọ̀ ń káyé fún ní gáréjì wa ní ẹ́ ṣé dókítà nù ẹ bá ń gbọ́dọ̀ tóbi.
Allahu Akbar.
Ẹ bá àwọn olùkọ́ náà gbà wọn. Ọlọ́njarí pẹ́ o.
Àmín.
Ọlọ́mọ báyìí ló kọjẹ́. Iṣẹ́ tẹ́ gbà tí wọ́n gbọ́ ọ́fíìsì ọlọ́mọdé gbà.
Àmín.
Wọ́n á fi wá bàbá wa bàbá ajúmọ̀ àárọ̀ jẹ́. Ọlọ́mọsà sàn lẹ́sàn rẹ̀.
Àmín.
Ọlọ́mọ dòó tì í.
Àmín.
Bàbá Alájí, bàbá Alájí ṣéwù ẹlẹ́fọ̀ọ́. Bàbá àtọ̀ anami làwọn náà. Àwọn náà wọ́n tún bí èmi náà. Ọlọ́mọsà sàn lẹ́sàn rẹ̀. Alájí wa Haruna lásòjú ọlọ́mọsà sàn lẹ́sàn rẹ̀.
Àmín.
Bàbá ẹlẹ́ran ọlọ́mọsà sàn lẹ́sàn rẹ̀. Bàbá ìmáàmù Adábàtà ọlọ́mọdé àrí pẹ́ o. Gbogbo ìyá wa tẹwàá kálẹ̀ náà. Bí ìyá ti lo tiẹ̀ ló lẹ́rí wọn, ẹ̀yin lẹ́ ń jìyà jù, ẹlẹ́kùn ṣe sùúrù. Ọlọ́run jẹ́ jèrè ọkọ, Ọlọ́run jẹ́ jèrè ọmọ, Ọlọ́run jẹ́ jèrè ẹ̀sìn, Ọlọ́run jẹ́ jèrè ọjà, yóò jẹ́ jèrè ayé, ó jẹ́ jẹ́ tọ̀run, wọlé ayé mọ́sọ́lá fáwọn ọkùnrin. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Allahu Akbar.
Wọ́n ní ẹnìkan tọ́jú oúnjẹ kalẹ̀ fún wa, ìyàwó mọ́mọ́, alájà Khadija, aláwọ̀ ọ̀dọ̀ náà sí
Ọlọ́run ló yẹ ká dìbò fún. Bàbá wa náà mara
Ọ̀pọ̀ bọ́ọ̀sì ni.
Tàbí sùn ní àwọn mara bá.
Láyé lásojú ẹ kú kó nǹkan jẹ́ Ìlọrin yìí.
Wọ́n ní àbúrò ní wọ́n bá yín ní ìgbà burú.
Ẹ̀sìn ní pàdé.
Ẹ̀sìn ní pàdé aburú. Wọ́n làwọn ẹni Ọlọ́run.
Ẹni bá ti kọ́ ẹ̀yìn lọ́ba dójúlé.
Wọ́n ní gbẹ́ndé kọ́ bá dójúlé yín.
Láti ṣe aburú pẹ̀lú yín.
Wọ́n ní tí ń ṣe aburú pẹ̀lú yín.
Láti ṣe Pẹ̀lú ògo Ọlọ́run.
Láti ṣe aburú pẹ̀lú yín. Wọ́n ní pẹ̀lú ògo tọlọ́run.
Eré ara ẹ̀ ní èrò
Wọ́n ní eré ara rẹ̀ ní
Ẹ bá wọn sáámi.
Wọ́n láyé àwọn àgbàlagbà tí ẹ wá kì í. Tẹ̀sí wá sí ayílá àwọn àgbàlagbà tí ẹ wọ̀ lónìí. Wọ́n ní bùkátà yín.
Síbẹ̀ tí fẹ́ tí ó dùn Àwọn ọmọ yóò sì jù yín lọ.
Síbẹ̀ síbẹ̀ tó sì dùn máa yín. Wọ́n ní àwọn ọmọ yín, wọ́n ní bẹ́ẹ̀ ṣe tó yìí, wọ́n ní àwọn ọmọ yóò tún ju yín lọ sí dáadáa. Wọ́n lé àyọ̀dá Ọlọ́run. Wọ́n ní ẹ̀kúnlẹ̀ ayọ̀. Wọ́n ní gbogbo wa lápapọ̀ bá ṣe pọ̀ tó yìí, wọ́n ní ká ṣe Ayatul Kursi.
Bismillahirrahmanirrahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. La ta'khudhuhu sinatun wa la nawm.
Padà wọ́n yóò tún máa dá sí i ní.
Salamu alaikum.
Àmín.
Salamu kula min rabbi rahim.
Àmín.
Salamu ala nuhi fil alamin.
Àmín.
Salamu ala Musa wa Harun.
Àmín.
Salamu ala Ibrahim.
Àmín.
Salamu ala ali Yasin.
Àmín.
Salamu iya ata.